Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run Ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run Ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè ilẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run Ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run Ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Oògùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run Ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin tó ṣe gbẹ̀yìn gangan ní ìtàn tẹ́ ẹ̀ ní tàn, ẹ̀yin làṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ́ ń dá aṣọ́rọ́ wa pé bò ní ìtàn àti àṣà wa, ohun àjogúnbá àwọn bàbá ò sí ní parẹ́, ẹ̀yin náà ní parẹ́ márí lára. Ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ ìtàn Yorùbá. Kúlú tá a pè ní Kúlú Olúbàdàn Adétúnjì náà ni a wà tí a ti ń gbóhùn sí afẹ́fẹ́. Kúlú Olúbàdàn Adétúnjì náà ni a wà ó tá a ti ń gbé ohùn sáfẹ́fẹ́. Ìyẹn ni pé Olúbàdàn Adétúnjì Studio náà ni ibi tá a wà tá a ti ń gbóhùn sí afẹ́fẹ́. Tí a bá wo àkọlé ìdánilẹ́kọ̀ọ́ wa ti alẹ́ yìí, mo pè ní Big Lie in History. Ní tó jẹ́ ká lò bẹ́ẹ̀ tó sì jẹ́ ó tóbi bẹ́ẹ̀, òun náà ni wípé mo máa sọ fún wa ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn tá a máa gbọ́ ká máa kíyèsí. Pàápàá tó bá ṣe pé ẹni tọ́rọ̀ kàn gangan ló ń sọ ìtàn, a gbọ́dọ̀ wà very very careful. A gbọ́dọ̀ ṣọ́ra gidi gan tó bá ṣe pé ẹni tọ́rọ̀ kàn ní sọ ìtàn, tí èyí ṣe wípé àwọn òpìtàn, àwọn olùtọpinpin ni wọ́n sọ ìtàn, ni wọ́n kọ ìtàn nípa rẹ̀. Ẹ rí i pé méjì náà ni ìtàn yẹn lè kọ ìtàn nípa ara rẹ̀, ìdílé rẹ̀, ẹbí rẹ̀. Àwọn ẹlòmíì níta wọn á sì wo sàkún, wọn á ṣiṣẹ́ ìwádìí, wọn á kọ́ nípa èèyàn. Ọ̀nà méjì náà ni ìtàn máa ń gbà wá. Torí N tó jẹ́ kí n wo àkọlé ìyàwó tá a bá mọ nínú àwọn àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní Nàìjíríà, nílùú Ìbàdàn, ó ní Edmund Obino tó wà ní Splash FM ní Ìbàdàn. Àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè ni tó ṣe wípé ó máa ń ṣe ìtọpinpin, sì máa ń ṣàlàyé nípa àwọn èèyàn àlejò tó bá gbé wá. Ó wá nífẹ̀ẹ́ sí ìwé púpọ̀. Tó bá rí pé ìwé kan tó jẹ mọ́ ní tí wọ́n kọ, bóyá yálà ó nípa Nàìjíríà ni o àbí ilẹ̀ Yorùbá ni, á gbé àwọn èèyàn wá kí wọ́n wá ṣàlàyé, á sì jọ á farabalẹ̀ ka ìwé náà, á sì ní kí wọ́n jọ fomi jo nítorí ọ̀rọ̀. Nínú àwọn tó máa ń kàwé dáadáa ló jẹ́. Ìwé kan wà ń bẹ tó jáde tí wọ́n pè ní Balógun Ọdẹ́rìnlọ in Yorùbá History. Ẹ jẹ́ ìwé tí ń bá lè rí kíní ìwé ń gbé síbì. Òun náà ní ìwé náà ní ó dáa báwọn mo tẹ̀lé rí gbé bì náà. Balógun Ọdẹ́rìnlọ in Yorùbá History ni wọ́n pe àkọlé ìwé náà. Edmund Obino wá gbé ẹ̀gbọ́n wa Níyì Aboríṣàdé tí wọ́n kọ ìwé náà, èdè Gẹ̀ẹ́sì wọ́n fi kọ. Wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún wọn lédè Gẹ̀ẹ́sì, àwa rí ní tí wọ́n sọ ń bẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn èé kíyèsí. Ẹ mọ̀ pé Edmund Obilo tí wọ́n fẹ́ bá sọ̀rọ̀ nípa ìwé àkọ́kọ́, òun èé ṣe Yorùbá, ẹ̀ẹ̀kejì kìí sọmọ Ìbàdàn. Ẹnu àwọn ìtàn kọ̀ọ̀kan tó bá kàn rí àbí ìwé mi ń bẹ tá a bá tọ́ka sí àwọn àkọọ́lẹ̀ mi ń bẹ pé èyí tí wọ́n kọ yìí o, lọ wo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe rí, bẹ́ẹ̀ ṣe rí nì. Torí pé àpọ́npa máa ń bẹ, ẹ̀rí máa ń sọ̀tọ̀ mọ́ ní eléyìí yàtọ̀ sí àlọ́ tàbí àròsọ tàbí àpọ́npa. Ẹlòmíì ò ní pa àlọ́, ẹlòmíì ò ní sọ àròsọ mọ́tàn, ṣùgbọ́n àpọ́npa yóò wá ba ìtàn jẹ́. Ìwé tí Níyì Aboríṣàdé tí wọ́n kọ, èmi ò tí ìríwé náà gbámú, ṣùgbọ́n mo gbọ́ interview yẹn àtàwọn péjì tí wọ́n jọ quote. Ìyẹn tó wá fún mi ní kinní pé láì tiẹ̀ tí ìríwé, ẹni tó jẹ́ mọ́gàjí ilé Balógun Ọdẹ́rìnlọ, wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀rí tí mo sì jáde, kò rí bẹ́ẹ̀. Lọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ míì bẹ́ẹ̀ tí wọ́n sọ táwọn gan pàpàṣẹ wàá tọrọ àforíjì lọ́wọ́ àwọn tí wọ́n jọ wà ní ìdílé jagunjagun Ìbàdàn. Wọ́n tọrọ àforíjì ní gbangba ni, àmọ́ àlọ́ yóò kúrò nínú ẹbí wọn. Mo máa sọ pé ọ̀tọ̀ ni tẹ́lómi ọmọ ṣe níta, ọ̀tọ̀ ni tí ọmọ ṣe ní kọ̀rọ̀. Tẹ́mi bá ti gbọ́ interview àwọn èèyàn, èyí ti mọ irú àlọ́ tó fẹ́ pa, èyí ti mọ irú ìtàn tẹ́lómi fẹ́ sọ. Ó máa ń pọ̀ bẹ́ẹ̀ tá a máa ṣe àtúnṣe ilé lé lórí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, èmi láàárẹ̀ òpìtàn ilẹ̀ Ìbàdàn lónìí. Bẹ́ẹ̀ yẹn bá gbégbékúgbé jáde nípa ìtàn ilẹ̀ Ìbàdàn, àwọ̀ sọ pé kò rí bẹ́ẹ̀. Ọ̀tọ́rí ọ̀pìn àfi tó bá ṣe pé ọ̀sùn tó dó ọ̀rọ̀, á sọ pé àlọ́ lọ pa òun. Ìní mo máa sọ pé ká ṣọ́ra àsìkò tá a wà yìí, àwọn èèyàn ò sòótọ́ mọ̀tàn mọ́. Láyé ibi táyé dé lónìí, ìtàn èmi mọ̀tàn lé yín jù yín lọ. Gbogbo ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá mo fi sọ̀yà torí pé mi ò ní parọ́. Ìtàn Ìbàdàn ò rújú. Àwọn ìwé míì tó wá ń bẹ tá àwọn bàbá yín, àwọn dáàdì yín sọ tí ò sí lọ́wọ́ yín tó wà lọ́wọ́ tèmi. Ní mo sọ̀rọ̀ náà bóyá nàní àbíjẹta, nígbà wàhálà dé tí ń bá Àbáàsì Alẹ́ṣinlọ́yẹ́ lórí rẹ̀ láti yí kúrò ní baálẹ̀ láti sọ́dọ̀ Olúbàdàn. Ó jẹ́ ní ọdún 1930, tó náà sì wàá gbéṣẹ̀ ní ọdún 1946. Ó lọ́dún 16 lórí oyè. Wọ́n wá ń dìtẹ̀ mọ́ àwọn òyìnbó. Ilẹ̀ Yorùbá sì ti bọ́ sọ́wọ́ àwọn òyìnbó. Àwọn òyìnbó wá fẹ́ parí ìjà ìyún kan, wọ́n sì fẹ́ fèyún mọ ìtàn. Wọ́n wá ń gba ìtàn lọ́wọ́ ẹnikẹ́ni. Mọ́sọ́nà láti orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn, níbi tí wọ́n ń kó nǹkan pamọ́ sí, ibẹ̀ wọ́n ti fi ṣọwọ́ sí mi. Mo sì farabalẹ̀ ká. Ó sì lójú ẹni tó lè lóun nírúwé bẹ́ẹ̀ lọ́wọ́, ó lójú ẹni bá sì ní lọ́wọ́ tí èbá sọwọ́ mi ló ti dọ́wọ́ rẹ̀ kọ́ jáde. Mọ́ Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn historian, àwọn tó kọ ìwé nípa Ìbàdàn tó jẹ́ historian tó wà níta, wọ́n lé ní 20 láwọn professor of history tí wọ́n kọ̀wé nípa Ìbàdàn, wọ́n pọ̀ dáadáa. Ìtàn ìlú tí ò pamọ́ tẹ́nikẹ́ni lè máa sọ bí ìgbà téèyàn bá ń fẹ́ràn jẹ̀kọ, ìtàn Ìbàdàn jẹ́ kan bẹ̀. Àfiwọ́ tó bá fẹ́ ràwé lélẹ̀ èbó ni ló ní Yorùbá ni, ìtàn Ìbàdàn jẹ́ kan bẹ̀. Now, nínú interview, ìfọ̀rọ̀wérọ̀ tẹ́ wá ṣe fún ẹ̀gbọ́n wa Níyì Aboríṣàdé, ǹjẹ́ ká pè wọ́n ní bàbá wa ní Níyì Aboríṣàdé, irọ́ ńlá wá jáde ńbẹ̀. Ìyẹn ní ọ̀wá jẹ́ kí n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Irọ́ ńlá jáde ńbẹ̀. Ìfẹ́ ká wo interview yẹn ná, ká gbọ́ ibi tí mo kà kọ́kọ́ lè ṣé mo lè gbélé wá. Ok, ẹja àwò náà ó dà pé ó ní ṣé lè tó ti bẹ̀rẹ̀ sí ní gbé dimension mi wà fún wa ní báyìí. Ẹja àwò tá bá lè rí gbé wá, tá bá sì lè rí gbé wá, ẹ̀hẹ́n, a lè rí gbé wá báyìí.
The book, yes, it seems they had cordial relationship.
Very, very cordial relationship. Very, very cordial. In fact, Oderinlo helped him a lot. Oderinlo was in Ibadan before Oluyole came. It was Oderinlo that welcomed him and assisted him. Even during the insurrection, when Oluyole would have been killed, when he was coming from the war, it was Oderinlo that helped him, that shielded him from being killed. So they had cordial relationship. And Oderinlo was faithful to him. Even when he died, Oderinlo sent people to his house to protect his property. Otherwise, the people of Ibadan, they were about to attack the property. But he sent two men of war to protect the house.
I'm wondering.
Ìtí bàbá wa ń sọ fún wa nínú ìwé ni wípé Ọ̀dẹ́rìnlọ wọ Ìbàdàn ṣáájú bọ́ Olúyọ̀lé. Ìtí ń sọ fún wa nínú ìwé inú pé Ọ̀dẹ́rìnlọ táwọn ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí o, ó wọ Ìbàdàn ṣáájú bọ́ Olúyọ̀lé. Ọ̀dẹ́rìnlọ táwọn ń sọ ìkódà ìgbà tí Ọ̀dẹ́rìnlọ ń ti tí Olúyọ̀lé ń ti ogun bọ̀, táwọn Ìbàdàn ní kò gbọdọ̀ wọlé, òun ló lọ dáàbò bo Olúyọ̀lé. Irọ́ ńlá lè yùn, irọ́ ńlá lè yùn. Ọmọ ọdún mélòó ni Ọ̀dẹ́rìnlọ ńgbà náà? Nígbà àwọn jagunjagun dá Ìbàdàn kẹta yìí lẹ̀, ọdún mélòó lọ́dẹ́rìnlọ? Ọ̀dẹ́rìnlọ ò sí lára àwọn àkọ́kọ́ tí wọ́n jọ wà nídìí Ògùngùn. Ìjà sòdodo ọ̀rọ̀, kò sọ́dẹ́rìnlọ ńbẹ̀. Bí Ìbíkúnlé ṣe kàǹkà tó, ọ̀gá rẹ̀ tó kí Oníbùdó ló tún wà níwájú, òun náà sì tó kéré. Tó kí Oníbùdó kéré ni ló fi jẹ́ pé òun ní sẹ́ríkì. Lẹ́yìn ìgbà tó ń lọ tán, ẹnìkan jẹ́ sẹ́ríkì tó wá bọ́ sọ́wọ́ ọmọọṣẹ́ rẹ̀ Ìbíkúnlé, tá ń pè ní Kìnìún Oníbùdó. Níta fi ń pe Ìbíkúnlé ní Kìnìún Oníbùdó náà ní pé òun lọmọ lójú sẹ́ríkì tó kí Oníbùdó. Kí ló dé? Kí ni máa ń ṣe wá? Àìsàn àfẹ́ gbà pé nìkan jù wá lọ. Ìnìṣòro tá a ní láyé, àìfẹ́ gbà pé nìkan jù wá lọ. Igi imú jìnnà orí. À ń sọ̀rọ̀ Olúyọ̀lé, ń sọ̀rọ̀ Ọ̀dẹ́rìnlọ. Igi ke àyàtọ̀ sí pé kínní Olúyọ̀lé tó Ọ̀dẹ́rìnlọ bí lọ́mọ bàbá, kìí ṣe pé ìtọ́gbà lọ́wọ́ rẹ̀ ó lé lógún ọdún. Òdodo ọ̀rọ̀ ni ó tẹ́lẹ̀ ẹ̀ sì ń bẹ ni. Àwọn àgbà tí wọ́n tẹ ilẹ̀ Ìbàdàn yìí, ogun Òwu ni wọ́n lọ. Àkọ́kọ́ àwọn tó lógun ilẹ̀ àwọn Ifẹ̀ lábẹ́ Ṣìngúsì, Òwu ṣẹ́gun wọn. Ọba Olúwo tilẹ̀ Ìwó ló wá fún wọn ní ààyè níbi tá à ń pè ní Adúnbíẹyẹ. Kápítà àwọn Òwu ńgbà náà, ẹ mọ ibi tí ń jẹ́ Ìdí Àpẹ́, lọ sí gbogbo ọ̀nà ibi ilé akéde oríta Basọ̀rún wà ń kápítà àwọn Òwu nu. Àwọn Òwu wá nílẹ̀ bẹ́ẹ̀, wọ́n lọ bá àwọn Ìjẹ̀bú pààlà, wọ́n bá àwọn Ẹ̀gbá pààlà, wọ́n sì wá lọ bá Ifẹ̀ pààlà lódò Àṣejìrẹ́. Bílẹ̀ àwọn Òwu ṣe rí nu. Àwọn Òwu tẹ́ ń lolẹ̀ kẹ́yìn tó pé orílẹ̀ Òwu kingdom wọn, wọ́n wá bá wọn jà, wọ́n ṣẹ́gun wọn. Kí ló sì fa ogun? Tọ́lápọ̀lọpọ̀ táwọn èèyàn máa wí lónìí, èèyàn láìmọ̀tàn, ilẹ̀ Ifẹ̀ ni wọ́n ti ń ṣòwò ẹrú.
Ilẹ̀ Ifẹ̀ iná ti ń ṣòwò ẹrú, kátàkárà ẹrú. Ẹ lọ béèrè, iná lọ́jà Àpòmù. Ọ̀ọ́ni ló níbẹ̀. Revolution ti wá dé nígbà ayé Aláàfin Abíọ́dún Adégoólú. Wọ́n ránṣẹ́ lọ bá Olówu. A gbọ́ pé wọ́n ń ta àwọn Yorùbá tó bá wá nájà Àpòmù, ọjà náà lọ́jà tẹ́sà Àpòmù dòní. Wọ́n ń ta àwọn Yorùbá ń bẹ̀. Ìwọ Olówu, dídé gbèjà Yorùbá ń bẹ̀, pé àwọn Ifẹ̀ àti Ìjẹ̀bú wọ́n ń pawọ́pọ̀, wọ́n ń ta Yorùbá. Ìrísẹ́ ọgbọ́lọgbọ́ méjì dákun torí Ọlọ́run. Tá a bá farabalẹ̀, ìtàn ń bẹ, ṣùgbọ́n tá a bá ń pẹ̀rọ̀ sọ, tá a bá ń sọ̀rọ̀, ṣùgbọ́n tá a bá sọ eléyìí, kò ní í yanjú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń bẹ ńlẹ̀. Olówu wá dìde, ó wá gba ọmọ ogun jọ láti máa dáàbò bo kí wọ́n má ta Yorùbá mọ́. Ibẹ̀ sẹ́ẹ̀ gbàgbé bẹ́ẹ̀ náà wọ́n tún ti mú Àólẹ̀ tí bàbá rẹ̀ rán sí bàbá rẹ̀ sọ pé kí Olówó ọmọ dáàbò bo kọ́mọ̀sówó ẹrú, pé gbogbo ọjà lẹ́lẹ́ta, àmọ́ ẹ má ṣòwò ẹrú. Tẹ́ǹtì máa Àólẹ̀ náà tọ́ táyàn ẹni baálẹ̀ Àpòmù fi dàdọ̀ baálẹ̀ tó fi lù ú. Àìmọ́ ìjọba lọ́lá Pòmù ńgbà náà, baálẹ̀ là ń jẹ́. Nígbà Aláàfin Abíọ́dún Adégoólú wá lọ, tẹ́ ń gbé sọwọ́ sáláàfin Ọ̀yọ́, èyí ń lọ, wàhálà wa ń dé, agbára Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ sí ní dínkù, wàhálà àwọn Fúlàní oríṣiríṣi. Èèyàn méjì ló wá kù lálágbára tààrà. Ẹni àkọ́kọ́ ni Adégún Oníkòyí ní Ìkòyí ilé, kìí ṣe Ìkòyí tọ̀sùn, kìí ṣe tèkó. Ìkòyí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ló wà. Ẹnì kejì, ọ̀nà ẹbẹ̀ náà sì lódò ọba ti wá, odò ọba tó wá gbà wó wà tó wá lọ tóun àtodò Ọ̀ṣun lọ pàdé lásèjì rẹ tẹ́ ń mórí lẹ́kọ̀ọ́. Ẹnì kejì tó kù lálágbára, òun náà ní Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjẹ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́. Àwọn méjèèjì wọ́n wá ránṣẹ́ sí Olówu. Ibẹ̀ ti di àdúgbò bíbí la rí nìbàdàn báyìí, kápítà Olówu, ibi tá àlùgbà wọn wà. Wọ́n wá ránṣẹ́ sí gbogbo bí wọ́n wọ́gbó kọ́lá bá àwọn òwú wọn ní. Wọ́n wá ránṣẹ́ sí. Nígbà wọ́n ránṣẹ́ sí, dáàbò bo àwọn Yorùbá lọ́jà Àpòmù, wọ́n tó ti ń jí wọn tà lẹ́rú. Gbáhùn, Olówu gbé ogun, ogun tí ó lọ ẹ̀gbẹ́ kò sí àṣẹ mọ́, agbára Ọ̀yọ́ ti weak. Olówu kàn bẹ̀rẹ̀ sí ní fogún fọwọ́ gbólẹ̀ ẹ̀fẹ̀ lọ ní Ìkòyí, Àpòmù, Ìkirè, Gbọ̀ngàn, òfògò kó wọn. Ọ̀ní wàá wò pé ókè Olówu ọgbà náà wàá fi sí ogun, wọ́n gbé Sìngúsì dìde. Nígbà Òwu gbọ́, Òwu ni ẹ bá tiẹ̀ wá ní kí gbogbo eégún lé ní lóko yẹn gan, kì í ṣe bíi pákọ̀kọ̀ Ifẹ̀ ní ọ̀bà mi jà, yóò sojú àwa àti wọn. Nígbà náà sì ní ìbọn ò tí ì dé, ọwọ́ sọ́wọ́ ni, àdá sàdá ni wọ́n fi ń jà. Kì í ṣe irú àwọn àdá láàmú tá à ń rí o. Ń fi àwọn àwòrán àdá tiwa hàn gbogbo àwọn tó ń ṣe Yorùbá fíìmù tí wọn ò dáadáa wa mọ̀ yàtọ̀ sáde òyìnbó, àá sì ṣàlàyé ẹ̀ fún irú àdá tí Yorùbá fi ń jagun, gbogbo ẹ̀mí tó ń bẹ, tá a sì mẹ́rin ẹ̀ wá ni, tá a mẹ́rin ẹ̀ wá. Ilé Ifẹ̀ bá sígun, wọ́n ń lérì ní bá ń fọ́nù, okùn làwọn ò fi di Òwu kíní kàlà ó rí oríṣiríṣi. Òwu jáde lọ pàdé wọn, Òwu pa ségè sí wọn lára. Agídí la fi rí èèyàn 200 nínú ọmọ ogun tó lé ní 3,000 sí 5,000 tí wọ́n gbé dìde. Ìtìjú àwa jẹ́ wọ́n padà lé. Olúwo wá fún wọn láàyè. Olúwo kan náà nílẹ̀ Ìwó ni pé ẹ̀wá ẹ̀wá tẹ̀mọ̀ pé Ìwó lolúwo ti wá. Ẹlẹ́ẹ̀kejì, Olúwo sì Olúwo súnmọ́lẹ̀ Òwu torí wọ ẹrùn mú ní wọ Ògún dìgbàró ní ọmọlógún dìgbàró Ògbúró ní àwọn ní Òwu ló ní báńdì wo etí odò Ọ̀ṣun. À ń kò nílẹ̀ Òwu báyìí, Ìwó láàbọ̀ sí. Olúwo sì ń jowú Olówu lọ́ba ẹ̀wà ẹ̀wà. Ó wá fún wọn láàyè níbi tá à ń pè ládùn bí ẹyẹ fún odidi ọdún 7. Ọdún 7 Yorùbá, ọdún 7 Yorùbá kìí ju ọdún 5 tòyìnbó lọ. Fún odidi ọdún 7 Yorùbá ẹni Olúwo fi ń gbọ́ jíjẹ múmu wọn.
Ọjà Àpòmù ti tú, ó ti kún padà. Ìlú Àpòmù, Ìkirè, gbogbo ẹ̀, wọ́n ti gbàgbà lágbà, wọ́n ti gbà pé í bàbá o, ọwọ́ méjì fún Olówu. À tó ń bọ̀ yìí tí ìwọ́nú tó ogun Òwu bówu ṣe ń jà ṣáájú Olówù Akínjọbí. Ìjà míì tó wá dé lọ́jà Àpòmù, kì í tiẹ̀ wá ṣòwò ẹrú, ta ló lè dánwò mọ́? Wọ́n ti fọwọ́ ọmọ wọn bí ọwọ́ gbé nígbà Olówu ti wẹ̀gbò dẹ́kun fún wọn. Àti Ifẹ̀ àti Ìjẹ̀bú, kò sówó ẹrú mọ́ lọ Àpòmù. Ọ̀rọ̀ àtàrẹ sẹ́ẹ̀sì mọ̀ pé Olówu ní kọ̀ǹtró ọjà Àpòmù báyìí. Àwọn ni wọ́n jagun tí wọ́n ṣẹ́gun tí Ifẹ̀ rán wá pípadà sí Àpòmù, ọwọ́ wọn ló wà, wọ́n ti ń gba ìṣàkọọ́lẹ̀ débẹ̀. Sẹ́ẹ̀sì mọ̀ pé ibi tí àwọn ìlú kan tí bá ń pàṣẹ lórí ìlú kan, ẹ̀gbọ́n wọn mọ̀ gapá ni. Gbogbo ibi tí ọmọ Amẹ́ríkà bá wà láyé lónìí, bí wọ́n ṣe máa ṣe bíi pé kò sírú àwọn ní. Àwọn China náà ti ń ṣe bẹ́ẹ̀ lórí wa o, àwa la sì fà á. Ọjà Àpòmù, ọ̀rọ̀ àtàrẹ lásán, ọlọ́mọ àṣàánú wa o. Bàbá àjẹ̀búra taare, ó gbé lọ. Nígbà tóun ó dé tí ó wọ̀n ó ní pátárẹ ò pé ọjà tí ó tẹ̀lé ọjọ́ márùn márùn wọ́n ná tẹ̀sán Àpòmù, ọjà Àpòmù níjọ́ wọ́n gbọ́jà dé. Bàbá, àtàrẹ tẹ́ ẹ ta fún mi kò ẹ̀ wọ́n pé a sì ní abọ́ ńlá tá a máa fi wọn àtàrẹ tá a máa ń pè kóńgò jọ̀hún. Ọba ní sẹ́yìn tó ti gbé lọ bó o búlẹ̀ ní sẹ́mọ̀ mọ̀, wàhálà bá dé. Òwu ni bàbá tó ta taare, Ìjẹ̀bú ni bàbá tó ra àtàrẹ. Ìjà bá dé, wọ́n bá tó da ọjà débi pé ìjà ń lágbára gan. Àwọn Òwu wọ́n gbìjè yẹn wọn, àwọn Ìjẹ̀bú wọ́n gbìjè yẹn wọn, lọ́ba díjà. Ṣe mọ̀ pé ibi tó ń lé méjì bá ti ń jà, àlejò ní òlòlẹ̀ wọn. Lọ́ba bẹ̀rẹ̀ ìjà yìí, ìjà yìí pọ̀. Ọwọ́ wá dùn àwọn Ìjẹ̀bú, wọ́n wá padà lọlé. Àwùjalẹ̀ tí ń bẹ lórí àpèrè ńgbà náà, Fùsẹ̀gbùwà là ń pè é, lọ́wọ́ aránṣẹ́ sí Kalẹ̀ Jáyé wá, Òwú ti tọ́ wa o, wá jóye wọn pé tò ní ọjọ́ tàná níbẹ̀ ń sẹ́yìn lẹ́yìn Ọ̀yọ́, Yorùbá Ọ̀yọ́ Aláàfin, kò sẹ́nì kankan tó tún lè mú Òwu. Ṣùgbọ́n Ìjẹ̀bú wá ní tòní ọjọ́ tàná. Kí ni tòní ọjọ́ tàná? Ìjẹ̀bú ti ní ùbọ́n ùbọ́n, àwọn bàbá ń bọn. Tẹ bá gbà àwọn bàbá ń bọn, àwọn Ìjẹ̀bú ni wọ́n ti níbọn. Ìbọn wọn wá kó wá. Nígbà tí Olúwo wá gbọ́, Olúwo gbọ́ pé Ìjẹ̀bú ti declare ogun fún Òwu sí Òwu, lọ́wọ́ aránṣẹ́ lọ bá àwọn ọ̀lẹ́ ìjọsí tẹ́kù 200 tẹ́kẹ̀ jẹun sí lọ́rùn. Wọ́n tiẹ̀ ti ní káàmpù bẹ́ẹ̀, wọ́n ti ń bímọ títí jò lè jẹ́ wọn lọ. Ẹ ránṣẹ́ lọ lé, bọ́yọ̀ orí abá yín ṣe tẹ́ ẹ bá pawọ́pọ̀ pẹ̀lú àwọn Ìjẹ̀bú, bóyá ẹ̀ṣẹ̀gun Òwu. Ìní wọ́n wá fi ránṣẹ́ lọ náà, tó wá fi mọ́yẹ̀ okun adé ní wọ́n wá fi ránṣẹ́ pẹ̀lú ogun míì. Wọ́n wá pawọ́pọ̀. Òwu tún jáde sí wọn bí ṣe máa ń ṣe, ṣùgbọ́n ìbọn Ìjẹ̀bú fi ń dá wọn padà gbà gbà, wọ́n ń lé wọn padà títí tí wọ́n fi wá lé wọn wọnú kápítà wọn. Wọ́n sì ní odi ńlá, ìyún ní fẹ́ǹsì tí máa ń yìlú po bẹ́ẹ̀ ṣe máa ń wọnú fíìmù, àwa náà máa ń ní wọ́n ní Òwu tí wàá wà nínú odi. Ṣẹ́wá níbi tí ń jẹ́ báńdírì Òwu àti Ẹ̀gbá, àwọn àgùráǹgbà yẹn, òun náà níbi tá à ń pè ní Ìdí Ògùngùn. Igi ńlá kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ọdún 2015 ni wọ́n gé igi un nídìí Ògùngùn. Àgọ́ ọlọ́pàá Ìdí Ògùngùn, abẹ́rẹ́ wọn kọ sí ààlà wọn nu níbi ẹ̀yìn gbogbo tó ń gbà NTA Ìbàdàn wà, ọgbà wọn tó wà láyé òdì kejì tó kọjú sílé gómìnà, ààlà wọn nu. Àwọn kìíní wá wò wú wá wò pé ah, kí ló dé tá a fi lè mọ́ ni? Ìbọn ni, ìbọn ni. Wọ́n wá fi jáde sí àwọn ìgbà táwọn wà ní àgọ́gun wọn, káàmpù wọn, àwọn Ìjẹ̀bú àti Ifẹ̀. Àwọn Òwu jáde sí wọn pẹ̀lú àdá lóru, wọ́n pa ségè sí Ìjẹ̀bú àti Ifẹ̀ lára. Wọ́n wá lé wọn wọ Òjé, ìlú Ẹ̀gbá ni Òjé. Òjé kan náà tẹ́tí mọ́ Òjé Olófin, Òjé Ẹlẹ́ni, Òjé Alájẹ, ilẹ̀ Ẹ̀gbá níjọ́un. Ibi táwa ń pè nìbàdàn lónìí, ilẹ̀ Ẹ̀gbá ni. Ìlú kan bẹ̀bẹ̀ agbègbè Apẹtẹ nìbàdàn. Mo ní Apẹtẹ, Àtìpẹ́ nìbàdàn, ilẹ̀ Ẹ̀gbá ni.
Ọ̀fà ni wọ́n ń pè bẹ́ẹ̀ níjọ́, odidi ìlú ni wọ́n wá lé wọn wọbẹ̀. Ìbàdàn wọn ti wá ráyè dúró torórí òkè ni. Tẹ́ẹ̀ bá ti kúrò lábìrán, tẹ́ẹ̀ ti ń gun bẹ́ẹ̀rẹ́ lọ, òkè ni tó sì láwọn òkúta tó ní igbó. Ibẹ̀ làwọn Ẹ̀gbá ti ráyè dúró àti àwọn Ìjẹ̀bú àti Ifẹ̀. Sẹ́mọ̀ yí pé wọ́n ti já wọnú àlà Ìjẹ̀bú àti Ifẹ̀? Èyí tí àwọn akọni Ẹ̀gbá náà tún dìde sínú. Ok, àbáyín dá sí ẹ wá jálù wá. Ṣùgbọ́n òun rí àwọn Ẹ̀gbá bíi pé àwọn ni wọ́n ń fún wọn lóúnjẹ, torí gbogbo wọn ọ̀gbà tó wú. Torí èyí tẹ́ máa sọ ńgbà náà ni pé abímọ lówù, ẹ̀ ń béèrè pakọ ni àbábo, èwo ni ó gbé bẹ̀ sọmọ? Bí Ẹ̀gbá náà ṣe fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn nù. Síbẹ̀ náà agbára wọn ò tó ká Òwu. Ó ti di orílẹ̀-èdè mẹ́ta lórí Òwu: Ifẹ̀, Ìjẹ̀bú, Ẹ̀gbá. Olúwo wá wò pé kí láàṣẹ o, ọwọ́ abá wọn ránṣẹ́ sí àwọn ẹja ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Òṣèlú òye yín sóyẹ káwọn eléyìí ó tó dá sí i. Lọ́wọ́ abá wọn ránṣẹ́ sí àwọn Yorùbá Ọ̀yọ́ tí Òwu ń torí tó ń torí wọ́n ń jẹ́ gbààwẹ̀, táwọn wá ń jọ̀sán. Ẹni tó wá jẹ́ olórí wọn jọ́ náà lọ́hùn ni là ń pè ní Olúyẹdùn, ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Ẹni tó tẹ̀lé ní Lákanlẹ̀, ẹni tó tẹ̀lé Lákanlẹ̀ ní Ibo Olúyọ̀lé. Àwọn ẹ̀wọ̀n jọ wá wá ìní wọ́n jọ wá ja ogun. Àwọn akọni míì náà bẹ́ẹ̀ lọ bíi Fádèyí Ọ̀gáníjà, agbeni bí ọjọ́, gbogbo wọn bẹ́ẹ̀ tí ilé rẹ̀ pàpà wá dọjà agbeni. Àwọn akọni bíi Adélakùn wọ́n pọ̀ lọ báwọn, àwọn tó kí oníbùdó náà fi wá ja ogun, wọ́n fi wá fọ́ Òwu. Wọ́n fọ́ Òwu tán, kì í ṣe gbójú ẹsẹ̀ náà wọ́n dúró ń bàdàn. Wọ́n tiẹ̀ ti lọ, wọ́n tó lọ jà ní àwọn ilẹ̀ Rẹ́mọ, wọ́n lọ bá wọn jagun ogun Àjàtà. Ṣìngúsí padà sí Ilé Ifẹ̀ láti Ìbàdàn tiẹ̀ nígbà wọ́n ti jagun tí wọ́n ti ṣe ogbẹ̀ nídìí Ògùngùn, ti padà sí Ilé Ifẹ̀. Wọ́n ń lọ làwọn Ẹ̀gbá bá tó ń bára wọn jà. Àníbi tó ń lé méjì bá ti ń jà sí àlejò ní òlùlẹ̀ wọn. Ẹ má jẹ́ kórè wo pé Fúlàní ń sọ wa, wọ́n ń gbà ìpínlẹ̀ Kwara lọ ìjà ní ká máa bára wa jà. Ìjà táwọn Ẹ̀gbá wa ń bára wọn jà ní wọ́n á ránṣẹ́ sí Lábọ́sìdé, ọmọlẹ́yìn Mọ́yẹ̀ni. Lábọ́sìdé jẹ́ ọmọ Ifẹ̀ nídìí bàbá, Yorùbá ni nídìí ìyá, Ọ̀yọ́. Ní wọ́n á ránṣẹ́ sí àwọn wa lọ kún wọn lọ́wọ́, ní wọ́n á bẹ̀rẹ̀ sí ní gba ilẹ̀ Àgùrá lọ títí tí wọ́n fi dé Ọ̀jọ́. Wọ́n jà fódìdí ọjọ́ 5, wọ́n wá ń padà bọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń kólu kan, wọ́n máa sọ, torí 157 ìletò àwọn Ẹ̀gbá. Bẹ́ẹ̀ bá ṣe ń kólu kan, wọ́n máa sọ náà sí. Bẹ́ẹ̀ ṣe ń kólu kan, wọ́n máa sọ náà sí. Tí wọ́n fi wá padà dé Ìbàdàn, wọ́n wá sọ Ìbàdàn di ibùjókòó. Níbo lorúkọ Dẹ́rìn lọ́wọ́ àǹgbà náà? Ẹni tó kọ́kọ́ wá jó lórí wọn iná ni Mọ́yẹ̀ Okùn Adé, ọmọ Ifẹ̀ ni. Àmọ́ Mọ́yẹ̀ Okùn Adé, àwọn Ẹ̀gbá lọ́kọ́kọ́ dojúkọ. Mo ti sọ̀tàn, ẹ lọ wo nínú ìtàn akọni Sódẹkẹ́, mo ti sọ ń bẹ̀. Ẹ lọ wo nínú ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n, mo ti sọ ń bẹ̀. Ọ̀pá Lámọ́dí, ọ̀pá Ẹ̀gẹ̀, ọmọlẹ́yìn Mọ́yẹ̀. Mọ́yẹ̀ náà gbébọn, ọ̀pá Lámọ́dí. Ńlọ́fà òwe ọ̀rẹ́ kì í ya ọ̀rẹ́, ìmùlẹ̀ kì í ya ìmùlẹ̀. Níjọ́ tí Ẹ̀gẹ̀ tó dalẹ̀ Lámọ́dí jọ́ náà lọ́gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹbọra. Wàhálà tó ṣẹlẹ̀, àwọn Ẹ̀gbá bínú kò ń bàdàn, àmọ́ àwọn ìyàwó ní àwọn ọmọ tí ń lé yín, àwọn ọ̀bá wọn lọ pé ṣébi tá a ti jọ jókòó sí i. Àwọn wà, wọn kò ń bàdàn, wọn lọ sáà bí ọdún 2 kí wọ́n tó ránṣẹ́ sí Sódẹkẹ́, torí pé Sódẹkẹ́, ìyá tó bí Sódẹkẹ́, àbúrò ọba tó jẹ kẹ́hìn ní orílẹ̀ Aké tá à ń pè ní Òkìkílù ni. Àwọn lọ dúró lábẹ́òkúta. Sódẹkẹ́ bẹ̀rẹ̀ sí ní sórí lórí wọn lọ fà á tí tó fi jáde láyé. Wọn ì tí ì máa jọba. Sódẹkẹ́ ní kọ̀ǹtró Abẹ́òkúta. Wọ́n wá wà bẹ́ẹ̀. Mọ́yẹ̀dẹ̀ alágbára. Nígbà ọ̀yá, Mọ́yẹ̀ ọ̀rẹ́ nìkankan mọ́, kò rí jà fi jà àwọn Ẹ̀gbá mọ́, àwọn Yorùbá ló bá tó fìyà jẹ. The same wàhálà tó ṣẹlẹ̀ lọ́jà Àpòmù lọ́jọ́sí iná ló tún ṣẹlẹ̀ lọ́jà Àbàdàn. Ọjà Àbàdàn là ń pè bí wọ́n àìsàn bá lẹ́yìn asọ́jọjà Alábọ́sídé, lẹ́yìn asọ́dọjà Ibà, nígbà tí Olúyọ̀lé di Ibà Olúyọ̀lé, Báṣọ̀run Ọ̀yọ́. Lérí ọ̀rọ̀ Kíní ní tá máa fi gbẹ́ kànga láàrin Òwu àti Yorùbá. Mọ́yẹ̀dé, Yorùbá ó rojọ́, Òwu rojọ́, Mọ́yẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbè lẹ́yìn olórí. Inú bí Yorùbá pé àti mọ̀ pé rẹ̀ náà lẹ́ẹ̀tì gbé. Mọ́yẹ̀ fa àdáyọ ìhèwú, ó re orí Yorùbá. Wọ́n sì ti ṣe pàdé jọ tí irú ẹ̀ bá ti wáyé, gbogbo àwọn tó wà lọ́jà, Mọ́yẹ̀ ó pa gbogbo Yorùbá tán o, Mọ́yẹ̀ ó pa gbogbo Ọ̀yọ́ tán o, ẹ dìde o. Torí ẹ lọ wo tí àwọn Ìjẹ̀ṣà, àwọn Ìjẹ̀bú, àwọn Ifẹ̀, Èkìtì tẹ́wọ̀ Oǹdó, tí wọ́n bá dárúkọ àwa tá a wà ń bàdàn dógbòmọ̀ṣọ́ dé Ṣakí, Ọ̀yọ́ náà wọ́n pè wá, tàbí kí wọ́n pè wá ní Yorùbá. Téèdé Ẹdẹ, téèdé Ẹdẹ ní tí wọ́n pè wá nù, téèdé gbogbo àwọn ìlú Kwara ní tí wọ́n pè wá nù, yàtọ̀ sáwọn Ìgbómìnà, àwọn tí wọ́n pè wá nù. Ìní wọ́n fi wá dìde náà fi wá lé Mọ́yẹ̀ Okùn Adé kúrò nìbàdàn. Lẹ́yìn ọ̀rẹ́ yẹn lọ gbógun wá kí Kúrúnmí ó tó wá ràn Ìbàdàn lọ́wọ́. Àmọ́ ibi náà ni wọ́n fi sán fún Kúrúnmí o. Gbogbo ẹ̀ mo ti sọ nínú ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n, mo ti sọ̀rọ̀ politics ilẹ̀ Yorùbá. Èyí tẹ́ ẹ̀ bá ti wo ìtàn, tẹ́ ẹ̀ bá ti wo ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n ń bẹ lórí YouTube, ẹ lọ wò ó. Wọ́n fi lé kúò gbá, wọ́n lè kúrò ní Ìbàdàn, ó gbógun wá, wọ́n ṣẹ́gun pẹ́lọpẹ́ Kúrúnmí lógun tá a pè lógun Gbanámú. Àwọn Ìjẹ̀bú ọjọ́ kìíní bí wọ́n ṣe kóbọn wá náà, wọ́n tó kóbọn wá láti wá ran Mọ́yẹ̀ lọ́wọ́. Èyí tó wá tiẹ̀ wá burú jù ni pé àwọn Ẹ̀gbá tí Mọ́yẹ̀ pa lára wọn, Dégẹṣẹ àti Ọ̀gíní làwọn náà tó rán wá pé kó wá ran Mọ́yẹ̀ lọ́wọ́. Alóṣèlú, òṣèlú ò lè yé yín. Ẹni títàn bá yé, òṣèlú wa ó yé. Ìdínú tí bàbá wọn Ọbásanjọ́ sọ pé òṣèlú Ìbàdàn kì í yé èèyàn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣẹ́gun wọn, wọ́n pa Dégẹṣin, wọ́n pa Ọ̀gíní, ibẹ̀ náà wọ́n pa Mọ́yẹ̀ sí. Nígbà wọ́n wá fẹ́ pa Mọ́yẹ̀ tí wọ́n mú àwọn ìpẹ́ẹ̀rẹ̀ ọmọ ogun wọn mú ó lẹ́yìn àgbààgbà, ẹ mọ́ dáṣe, ẹ fojú mi ka àwọn àgbààgbà, ẹ jẹ́ n fojú kan Lákanlẹ̀, torí pé Olúyẹdùn làgbà, Lákanlẹ̀ ló tẹ̀lé Olúyọ̀lé tẹ̀lé òun. Nígbà wọ́n ránṣẹ́ sí lọ bá Lákanlẹ̀ pé bàbá làwọn fẹ́ fojú kàn yín, ó ní rárá, ẹ má jẹ́ òrójú mi, torí nínú ìlànà Yorùbá, tí wọ́n bá fẹ́ pa olórí ogun kan, tó lórí ogun kan bá wá dúró yí pé ó yẹ pa, wọ́n gbà pé irú ikú bẹ́ẹ̀ ni ó pa. Wọ́n yanjú èyí tán, ìní Olúyẹdùn wá fi di olórí. Ìdínú tí Ìbàdàn fi wá bọ́ sọ́wọ́ Yorùbá, tí èsì pé Ìjẹ̀bú mọ́, Ẹ̀gbá mọ́, Ifẹ̀ mọ́, ó bọ́ sọ́wọ́ Yorùbá. Gbogbo wọn jọ dá a lẹ̀. Wàhálà Alákanlẹ̀ ni ló ń fa break up, break up. Ṣùgbọ́n àwọn Yorùbá, àwọn dúró, wọn ò jẹ́ nígbà Ọ̀yọ́ lè tí ì tú o, torí tọ́pọ̀lọpọ̀ sọ ní pé kò síbi tí wọ́n fẹ́ lọ. Ọ̀yọ́ ilé tí ì tú. Gbogbo ìgbà tá à ń sọ ìyá àti ìjagun Èlédùwẹ̀, ibi tí wọ́n lọ ò sí mọ́kọ́, ibi tí wọ́n lọ ń bẹ. Olúyẹdùn wá di olórí. Oyè tí wọ́n wàá tó oyè Kàkàǹfò ni. Olúyẹdùn ni wọ́n pè ní Kàkàǹfò, Lákanlẹ̀ lọ́tún, Olúyọ̀lé lòsì. Ẹ bá ń bi Níyì Aboríṣàdé pé ń bo lórúkọ Dẹ́rìn lọ́wà, kò sí bẹ́ẹ̀. Ànígi imú jìnnà orí Ọ̀dẹ́rìn ló sínú orúkọ àwọn àgbààgbà. Ogun Apòmù tí wọ́n lọ jà, sórúkọ Dẹ́rìn lọ́nbẹ̀ńbẹ̀. Ogun Pẹ́tùmọ́dù tí wọ́n lọ jà, sódẹ Dẹ́rìn lọ́nbẹ̀ńbẹ̀. Ogun Oníyẹ̀fún tí wọ́n lọ jà, sógun Ọ̀dẹ́rìn lọ́nbẹ̀ńbẹ̀. Ogun Jábàrà tí wọ́n lọ jà, sódẹ Ọ̀dẹ́rìn lọ́nbẹ̀ńbẹ̀. Ogun Òwìwí tí wọ́n lọ jà, sógun Ọ̀dẹ́rìn lọ́nbẹ̀ńbẹ̀. Ogun Ìpẹ́rù tí wọ́n lọ jà, sógun Ọ̀dẹ́rìn lọ́nbẹ̀ńbẹ̀. Kò sí. Níbo lọ́dẹ́rìn lọ ti wá dé Ìbàdàn ṣáájú ibo Olúyọ̀lé? Wọ́n wá wà bẹ́ẹ̀. Ogun Ọ̀tà tí wọ́n lọ, tó ṣe pé bẹ́ẹ̀ wọ́n wà tí wọ́n fi gbọ́ pé Kàkàǹfò Olúyẹdùn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá tó jó lórí Ìbàdàn kejì ti kú. Sọdẹ́rìn ló kọ dẹ́rìn lọ bẹ́ẹ̀. Nígbà tí Olúyọ̀lé sì ń lo ogun yìí, àwọn àgbà akọni tó bá lọ, torí ọmọ ọba Kọ̀sọ́kọ́ lẹ́kọ̀ọ́ ìlọrọsẹ́ sí Olúyọ̀lé. Olùgbòǹgbò tí ń bẹ tí èrè ibo Olúyọ̀lé mú lọ́wọ́ á tiẹ̀ tó sọ fún wọn kí wọ́n tún kinní yẹn ṣe, torí àwọn èèyàn ní mà kése pé bó ṣe tẹ̀nu, torí ìsìn ń bẹ̀dọ̀ ní nílé ibo Olúyọ̀lé. Olùgbòǹgbò Èyìnbó Portugal ló fún ìbò Olúyọ̀lé, kì í ṣe nǹkan lẹ wá ń bì. Ọmọọba Kòsọ́kọ́ ló wá ránṣẹ́ sí Ìbàdàn, tọrọ rẹ̀ lòun àti Olúyọ̀lé iná máa fi ń kìlọ̀ rẹ̀ lóògùn lẹ́kọ̀ọ́. Lọ́wọ́ ránṣẹ́ sí Olúyọ̀lé tí ìdíbà ń gbà náà kí ìdíbà sọ̀run òun lẹ̀ kẹta, third in command nìbàdàn, torí military camp wọ́n fi Ìbàdàn sí. Lọ́wọ́ ránṣẹ́ sí pé jọ̀ọ́ Olúyọ̀lé, wá ràn wá lọ́wọ́lọ́wọ́ àwọn Ẹ̀gbá. Ẹ̀gbá fẹ́ kó ìlú Ọ̀tà. Nígbà Olúyọ̀lé ń lọ, ó mú iná kojú lọ́wọ́, ó dẹ̀ mú eléèpo lọ́wọ́. Àwọn iná kojú tí ò fi jẹ́ kẹ́ ẹ mọ̀ wọ́n mọ́ náà ni wípé ẹ̀sìn nígbà wọ́n gba Ìsìláàmù, wọ́n pàpà wá tẹ ọlá àtogun àtòyèrì. Ìdílé jagunjagun òpìlẹ̀ ni wọ́n. Níbo ló kọ Dẹ́rìn lọ́wọ́ àǹgbà náà? Tẹ bá sì lọ wọlé ilé Ọ̀dẹ́rìn lọ, ilé Ọ̀dẹ́rìn lọ ń bẹ níwájú mọ́sálásí ọjà àbá Ẹfúnṣetán ní wúrà, ilé àwọn Ajímọ̀bí, gbogbo wọn bẹ́ẹ̀ ń bẹ̀ báwọn. Torí pé ilé ibà bóyá tí ń dààmú àwọn èèyàn, ilé ibà Olúyọ̀lé, ilé ibà méjì ní bẹ. Àkọ́kọ́ tó ń gbé, ẹlẹ́ẹ̀kejì ìgbà tó di Basọ̀run tán lọ́lọ́ kọ́yùn. Ilé ibà àkọ́kọ́ lé àwọn bàbá wa máa ń pè ilé ibà láíláí. Bó ṣe jẹ́ pé mọ́sálásí Jímọ̀ ọjà àbá ọ̀tọ̀ ń bi tọ́kọ́ wà tẹ́lẹ̀, ẹlẹ́ẹ̀kejì ní ìta bá lónìí tí ọpẹ́ àgbé fún wọn nílẹ̀ rẹ̀ padà. Ọpẹ́ àgbé ló sì jẹ tẹ̀lé ibo Olúyọ̀lé. Wọ́n wá wà lógun, wọ́n ń dáàbò bo ìlú Ọ̀tà lọ́wọ́ àwọn Ẹ̀gbá. Ibẹ̀ wọ́n gbọ́ torólúyọ̀lé gan Ìpẹ́rù Rẹ́mọ. Àwọn lọ sí ìlú tá ń pè ní Agéríge, tá ń pè lágége lónìí. Agége kọ́ ní í jẹ́ o, Agéríge ni o. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn onílùú, ẹ lọ gbórin Dr. Sikiru sí ìfàwù lágéríge ló mọ̀ wá, tó ń fapá ewúrẹ́ jìyàn, tó ń fi ta àgùntàn jẹ ká tí sì fáwù nílé lórí lágéríge. Agéríge ní jẹ́, kì í ságége. Wá ń jọ̀hún, Agéríge ní jẹ́. Bẹ́ẹ̀ ṣe máa ṣe ẹ káàbọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú àbọ̀, ẹ kú ọ̀sán, ẹ kú alẹ́, ẹ kú ewu ọkọ̀, ẹ kú ewu ìyálẹ̀ta sẹ́rí. Àwo tó ṣe ń gbà tó ti Mẹ́ka, Aláàjì ẹ kú àbọ̀, ṣe dáadáa lẹ́dẹ̀, ẹ kú àbọ̀ ló wí, kò sọ pé ẹ káàbọ̀. Tá a bá mọ̀ tán, àwọn ọmọ tọ́ ìtàn. Ibẹ̀ wọ́n wá wà. Olúyọ̀lé ọ̀wá fẹ́ jẹ́ kí Lákanlẹ̀ second in command kó di first in command. Ibẹ̀ náà ló ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà jàgbóró wọ́n bá lọ. Nígbà Lákanlẹ̀ gbọ́, oní ọmọ wọ̀ Ìbàdàn mọ́. Èyí tí Mr. Níyà Borísàdé sọ wípé nígbà wọ́n ní kí Olúyọ̀lé ọmọ wọ̀ Ìbàdàn mọ́, Ọ̀dẹ́rìnlọ́ ló dáàbò bò abẹ́ ìmọ̀tàn. Eléèpo ti délé, wọn ò ní káwọn ọmọlẹ́yìn rẹ̀ ọmọ wọ̀lú, òun ni wọ́n ní ọmọ wọ̀lú. Eléèpo ti wá délé. Nígbà eléèpo délé gbàm, eléèpo lọ́wọ́ ń samí fún, ló ń samí fún tó fi wá bá elékùrọ́ wọ̀lú bí Reverend Samuel Johnson ṣe. Inú mi dùn náà pé Mr. Níyà Borísàdé ọmọ ẹsẹ̀ nínú ìwé Reverend Samuel Johnson. Ẹ sì lọ wo inú ìwé yìí náà, ìwé ìtàn Ìbàdàn tí bàbá mi ọba Akínyẹlé kọ, kò sí orúkọ Ọdẹ́rìnlọ́ ń bẹ̀ o. Bóun lọ sí atọ́nà bó ṣe wọlé, ìró òbọn tí ń ró lálálá lóru, wọn fi wá gbọ́ bó ti délé, lọ́wọ́ á bẹ̀rẹ̀ sí ní bá Ọ̀dẹ́rìnlọ́ fa wàhálà títí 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 tí tí wọ́n fi pa Báńkọ́lé Alẹ́ṣinlọ́yẹ́, ọmọ lójú Lákanlẹ̀, tómi fi di ilẹ̀ lẹ́yìn asosunjẹ Lákanlẹ̀, kí Lákanlẹ̀ ó tó wá sá lọ lé ọ̀rẹ́ rẹ̀ Agbeni, kágbeni ó tó dá sí i, kí Lábọ́sìdò tó dá sí i, kólúyọ̀lé tó lóhun ọ̀gbà, kí Lákanlẹ̀ ó tó wá gbọ̀bẹ lẹ́kùn, kó tó la ìfun ara rẹ̀ kó tó kú. Ìlú wa bọ́ sí lọ́wọ́. Gbogbo wàhálà ilé ni wọ́n ń fa ìtólúyọ̀lé òfin ráyè lọ sí ogun Ọ̀tẹ̀fọ̀n nìyẹn, tó fi jẹ́ pé ogun ọdún 1835 ló bá wọn lọ.
Ìlógún Elédùwẹ̀ ìtọ́ fàánù tí òfin lè lọ sógun ẹ̀. Mo wí bẹ́ẹ̀ náà lánàá. Àwátà nínú tí mo sọ àkọlé tànà, Ọlọ́yọ̀ọ́ tàbí Aláàfin, mo mẹ́nu bà tí ìmọ̀pọ̀rọ̀ tiẹ̀ débẹ̀ lónìí. Ìdí inú tó pé èmi yẹn parọ́ ní èjì ìgbàgbé tí n bá sọ, torí ẹ tí bá ń parọ́, tẹ́ ẹ bá gbọ́rọ̀ rẹ̀ lónìí, ọ̀tọ̀ ni tí ó tún sọ lọ́la. Ìwádìí lè kún ọ̀rọ̀, ṣùgbọ́n ojú ọ̀nà kan náà lọ́ lọ. Níbi tó bá ti ń lọ, tó bá yà sọ́tún, àwọn nǹkan báyìí la tún gbọ́, nǹkan báyìí la tún gbọ́, ọ padà síbi tó ti yà, ibẹ̀ náà ló tún wá máa gbà lọ. Wọ́n wá lọ, Ọ̀dẹ́rìnlọ ti ń bẹ láàrin wọn gbà náà, ṣùgbọ́n kò sí lára àwọn ìpìlẹ̀ nídìí Ògùngùn, kìí sì sáwọn àgbàlagbà, kò tí ì sí nínú ìlànà Islam, kìí sí sáfù wájú, bíi sáfù kẹrin lọ́wà ṣe pé promotion máa ń gbé èèyàn ni tí ọmọdé agbọ̀bá lè yan, àwa náà máa ti ń dé sáfù àwọn àgbàlagbà, àwa náà ti lè dé sáfù wájú. Ẹ ń bá mọ bí sáfù ṣe rí ilẹ̀ Yorùbá ń jọun nígbà táwọn àgbàlagbà ń bẹ, ọba ti dúró láì wọ́n fọ̀ sẹ́yìn ní àbẹ̀yẹ̀ mi tẹ̀mẹ́lẹ̀ padà sẹ́yìn, ó kálukú ló ti láàyè rẹ̀. Ogun Elédùwẹ̀ tí wọ́n wá lọ, wọ́n jagun ogun fọmọ wọn lọ́wọ́. Aláàfin Àtìbá di Aláàfin, ó fún Olúyọ̀lé ní oyè Basọ̀run, olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá. Ẹnìkan tó sínú ẹ̀ láláàfin, Aláàfin máa ń lo ogun ibẹ̀ náà jẹ wọ 1838 iná fi fà wọ́n yẹn joyè, tí wọ́n wá ṣèpàdé ní ọdún 1838 pé kálàáfin ọmọ lo ogun mọ́, tó láláàfin tó lọ ogun kẹ́hìn, Aláàfin Olúewu tó sì kú sógun. Má lo ogun mọ́, àwọn ọmọ rẹ̀ ọmọ ìjà fún ọ. Ó fún Kúrúnmí Ìjàyè ní olórí ẹ̀ṣọ́ rẹ̀. Ọmọ ìlú Ìkòyí ni, ṣùgbọ́n ìlú Òkò ni wọ́n bí sí, Òkò Ọ̀rànmíyàn wọ́n bí sí, ọmọ ìlú Ìkòyí ni. Olúyọ̀lé sì ni ọmọ Ọ̀yọ́ ni, àti bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ọmọ Ọ̀yọ́ Aláàfin kápítà ni. Bàbá tó bí ìlà ń pè ní Olúkúoyè, ọmọ Yamba bí ẹkùn, the most powerful Basọ̀run tá a ti ní nínú ìtàn wa nílẹ̀ Yorùbá. Ìyá tó bí Àgbẹ̀rín lórúkọ rẹ̀, ọmọ Aláàfin Abíọ́dún ni. Bàbá àti ìyá rẹ̀ ọmọ Basọ̀run, ọmọ Aláàfin ni wọ́n. Ìdí nu tó fi ẹ̀ǹtáìtù sí oyè Basọ̀run láìsí pé wọ́n bá jù ú. Tó bá ṣe pé ọmọ ọkùnrin ni, ó lè jẹ́ Aláàfin, àmọ́ ọmọ obìnrin ni kò lè jẹ́ Aláàfin. Ṣùgbọ́n àrí ẹ̀jẹ̀ Aláàfin yọ kúrò lára àwọn ọmọ ibo Olúyọ̀lé dòní. Ẹ̀jẹ̀ ńlá méjì ló pàdé. Wọ́n wá togun dé. Tẹ bá wògbà tí Olúyọ̀lé ń lọ sógun, baálẹ̀ ló gbé lọ. Kèétí ìjẹ́ Basọ̀run, kèédé Basọ̀run, baálẹ̀ ló gbé lọ. Àbọ̀dé ogun tí wọ́n fi fún lóyè Basọ̀run lọ́fà ẹni apẹ́kọ́mọ́wọ́ Ìbàdàn mọ́, tó bá tẹlẹ́kùrọ́ wọ̀lú, ó délé tán, ibà ni wọ́n tó fi jẹ. Ṣùgbọ́n àwọn èèyàn máa ròyìn pé ojú ẹsẹ̀ tó dé iná wọ́n fi jẹ ibà. Ọdún bíi 3 bíi 4 ní bẹ láàrin ìtẹ̀tẹ̀ oríkìtẹ́ kí wọn o. Ogun Ọ̀tà ló wà tẹ́ ti ní kọ́ mọ́ wọ Ìbàdàn mọ́. Àbọ̀dé ogun Elédùwẹ̀ ọdún 1838 lọ́yẹ̀sẹ̀ jẹ́ Basọ̀run. Ogun Ọ̀tà sì ní 1834, 1833 wọ 1834 lógun Ọ̀tà. A rí pé bí ọdún 4 sí 5 nù, 1833 wọ 1834 lógun Ọ̀tà. Torí ọ̀tá bá ń gbọ́ oríkì mọ́ tó pé ẹ̀ tó bá gbọ́ oríkì àbọ̀ bá ń gbọ́ ọ̀kan jẹ́ ẹni tó mọ̀ ìtàn kó fi ìtàn tú fún ọ. Ẹni apẹ́kọ́ mọ́wọ́ Ìbàdàn mọ́, tó bá tẹlé kùrọ̀ wọ̀lú, ó délé tán, ibà ni wọ́n fi jẹ. Ṣé lójú ẹsẹ̀ wọ́n fi jẹba? Ọ lọ ṣiṣẹ́ fún balẹ̀ torí òun ló lé lọrin tó fẹ́ kó Ìlọrin kí wọ́n tó ẹsẹ̀ wá gba Olúyọ̀lé. Àbáwọn bàbá wa jà, àbá lọrin jà, àwọn bàbá wa là ń bá jà tó dùn Olúyọ̀lé. Olúyọ̀lé ọba kó lọrin. Níbo ni Ọdẹ́rìnlọ yín tẹ́ lọ ṣáájú Olúyọ̀lé wọ̀ Ìbàdàn wà? Sóun ló fẹ́ kó lọrin? Nígbà ń wí, ó ti wà lẹ́yìn Olúyọ̀lé. Fámìlì kankan dìde, ẹ̀ kàn pọ̀ ìwé àlọ́ yín, ẹ̀ ní béèrè lọ́wọ́ àwọn tó mọ̀tàn tí gbogbo ìtàn sì ń bẹ.
Àwọn professor kún UI, wọ́n kún Ilé Ifẹ̀, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Ilé Ifẹ̀, tọ́jú ogun ńlá wa nílẹ̀ Yorùbá. Ẹ ní bẹ́ẹ̀ lọ́wọ́ wọn, ẹlòmíràn kàn jáde, yọkàn mú bẹ́rò náà, kàn máa kọ́ nǹkan tó rí, yóò sì lóun kọ́ tàn. Wọ́n wá dé, wọ́n wá sọ Olúyọ̀lé di Ibà Ọ̀ṣọ̀run. Ibà Ọ̀ṣọ̀run la tún lè pè ní Basọ̀run, la lè pè ní Ibà. Ọ̀nà mẹ́ta tá a lè gbà pè nù Ibà Ọ̀ṣọ̀run. Tá a bá pa ìró jẹ níbẹ̀rẹ̀, Basọ̀run. Tá a bá wá pa ìró, tá a bá pàjẹ láàrin, á pè ní Ibà. A máa pe Aláàfin ní ọba, a máa pe Basọ̀run ní Ibà. Ibà míì ní Ibà túmọ̀ sí lord, ọba ó túmọ̀ sí king. Ìyàtọ̀ wọn nu, ìyàtọ̀ wọn nu. Basọ̀run náà ládé tí máa ń dé, ó sì ní èjìgbà ìlẹ̀kẹ̀. Èjìgbà ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ ẹ̀yùn táláàfin máa ń lò tí ó wàá dé orúnkún. Ẹ̀rí bí bàbá mi ṣe ń lò nísìn, ìjọ ń bọ̀ tẹ́ẹ̀rí tí wọ́n lo ìlẹ̀kẹ̀ ohun tí ó wàá dé orúnkún. Nílẹ̀ Yorùbá, Aláàfin nìkan ló lè lò. Ẹni tó tún lè lò bẹ́ẹ̀, òun náà tún ní Basọ̀run. Kò sẹ́lómi tó tún lè bá lò, kò sọ́ba kan tó tún lè lò lẹ̀kẹ̀ bẹ́ẹ̀. Ìlẹ̀kẹ̀ wọn lè dódò abẹ́ o, ó lè kọjá àdodo, ṣùgbọ́n tí ó dé orúnkún, torí gbogbo nǹkan láti dàpọ̀ lónìí. Nígbà àwọn ọba wa tiẹ̀ ti ń lo chain, adúpẹ́ lọ́wọ́ bàbá wa, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́. Mo sí fìlà forí adé o, bàbá gbọ́rọ̀ ń yé. A rí i pé báyìí iyùn méjì ni bàbá ń lò. Bàbá wo ò lo chain? Àwọn ọba wa èyí lo chain nílẹ̀ Yorùbá. Èmi ò mọ bí tá a ti rásà burúkú. Àwọn gbajúmọ̀ tí wọ́n ti lọ ìlú òyìnbó, àwọn olówó, àwọn ọmọ gbé chain àtìlẹ̀kẹ̀ dé, làwọn bàbá wa náà bá tẹ́wọ́ gbà ó. Chain ni àwọn ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ míì sì ń bẹ tẹ́ ẹ lò tó wọ́n ju chain lọ. Béèyàn ọba ra iyùn ọwọ́, irú ọwọ́ tí mo lò nísìn, ó mú 250,000 lọ́wọ́. Iyùn lélẹ́yìí jìgbìnì ni, ó mú 250,000 lọ́wọ́. Kódà lọ́dọ̀ àwọn tí wọ́n tó ti ń rà tipẹ́ ní bọ́ bá débò míì gan, wọ́n lè láwọn ọ̀tà fún ọ ní 300, 400,000. Ká tó wá sọ iyùn ọrùn, ká tó wá sọ tí ó dé dodo, oye mílíọ̀nù tó fi rà á. Bọ́ bá sì ṣe wúwo sí ni, torí wọ́n tẹ̀ tí ń wọ́n yùn ní ìsìn náà. Bí ìgbà téèyàn wọn góòlù, wọn ti ń wọ́n yùn ní ìsìn, kọ́ lọ́wọ́ kú sàánú wa. Ó wá di ibà. Àwa gbọ́dọ̀ ní ìbalógun. Ìtumọ̀ balógun òun ni ìbalógun, aṣojú ìbalógun. Ogun tí Ìbáṣọ̀run tó ń jẹ́ ibà ọ̀bá lè lọ, tólúyọ̀lé ọ̀bá lè lọ, balógun rẹ̀ ni ó lọ. Wá jẹ oyè ìbalógun. Eléèpo ní Ilésanmí dùnjoyè lọ. Ìtàn tí mo sọ jẹ́ fi mú mi nígbà wọ́n fẹ́ fún mi lóyè ààrẹ òpìtàn tí mo ní mi ò jẹ́. Ọdún 3 wọ́n fi ń bẹ̀ mí. Nígbà yẹn wọ́n kà pè mí ni pé wá, ṣebí wọ́n lọ sọ ìtàn Ilésanmí dùnjoyè lọ, pé tí wọ́n bá foyè ilé bàbá rẹ̀ lọ mọ́kọ́, mẹ́ bá foyè ìlú lọ mọ́kọ́, pé àìjóyè ilé èpo ló kó bẹ́lé èpo. Ah, wọ́n mú mi bí ọ̀rọ̀ mi ní tó jẹ́ ń gbà láti jẹ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn tí mo jẹ́ ń gbà nù, torí mo kí lọ́jọ́ orí mi, àwọn àgbàlagbà ń bẹ, àwọn ń bẹ, àwọn tó jọ àwa lọ́nù tán ń bẹ, àwa kọ́ la mọ̀ jù táwọn táwa tó ń lọ bá wọ́n tẹ́ pọ̀ rẹpẹtẹ. Ìwọ ni. Eléèpo wá kọ́, kíkọ̀ tí eléèpo kọ́ ni ló fi wá bọ́kọ̀ wá ságbàlagbà kankan mọ́ lẹ́yìn Olúyọ̀lé, ló fi wá bọ́ sí ọwọ́ Ọ̀dẹ́rìnlọ. Lọ́dẹ́rìnlọ fi wá di balógun fún Olúyọ̀lé, balógun ilẹ̀ Ìbàdàn. Olúyọ̀lé, oyè tó Olúyọ̀lé jẹ kìí sóyè ilẹ̀ Ìbàdàn, oyè ilẹ̀ Yorùbá ni. Báṣọ̀run ilẹ̀ Yorùbá ló jẹ. Òun sì lẹ́ni àkọ́kọ́ tí ọ̀pọ̀ jẹ Báṣọ̀run sẹ́yìn odi ìlú. Àwọn mẹ́ta míì wọ́n tún jẹ́ tẹ̀lé. Ògúnmọ́lá jẹ́ láyé ogun, àwọn méjì jẹ́ ńgbà tí èsàyé ogun kábàlẹ́ mọ́ bá gbára láàfin Ọ̀yọ́ ṣe rí. Yẹ́rọ̀ǹbí jẹ́ Báṣọ̀run, Apáńpá jẹ́, àwọn yẹn náà tó jẹ́ Báṣọ̀run tó pé Aláàfin Ọ̀yọ́ náà ló fi wọ́n jẹ́. Pẹ̀lú ti Ògúnmọ́lá àti ibo Olúyọ̀lé, ó jẹ́ mẹ́rin síbàdàn. Àwọn baálẹ̀ Ìbàdàn láláàfin Ọ̀yọ́ sì fi jẹ́. Mẹ́dàtàn rú, èmi wà bias lórí ìtàn. Kí la fẹ́ wà bias fún? Ìṣètàn tá a sọ táwọn ọ̀pàrọ̀ táwọn ẹ̀kọ́ sọ pé ẹ̀rí rè o, irọ́ nípa èyí o, yọ wá dí tìjú. Kì í ṣe ẹ̀ṣẹ̀ kí n sọ pé mi ì mọ nǹkan. Ẹ̀ṣẹ̀ ni kí n sọ ìtìjú ńlá, àti ẹ̀ṣẹ̀ ni kí n sọ tí mi ò mọ̀. Tèmi nu.
Nígbà bàbá mi Olúfọ́n pè mí lánàá lórí ọ̀rọ̀ Aládìkún, ní tó yé mi lèmi sọ, ní tó yé bàbá mi ni mo sọ. Èyí bọ́ bá jiyàn, ṣùgbọ́n ìwádìí náà ni. Nígbà bá tọ́dọ̀ bàbá mi, ẹ̀rí rè, ẹ̀rí rè, ẹ̀rí rè, tèmi nìyẹn. Ṣùgbọ́n inú àwọn bàbá tá à ń wárí fún ni bàbá mi Olúfọ́n Òròlú Adéèrè ò níye. Wọ́n tó wọn lọ bá àwọn ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó wá joyè, wọ́n kéré ní ọjọ́ orí sí Ọ̀dẹ́rìnlọ sí Eléèpo àtolúyọ̀lé, wọ́n kéré gan. Eléèpo, ọmọ Eléèpo, ọmọ Eléèpo tó wọn àtọ̀dẹ́yìn lọ́jọ́ jẹ́ ẹgbẹ́ ń bẹ. Ọ̀dẹ́rìnlọ ó dé Ìbàdàn ṣáájú Olúyọ̀lé. Ẹ wá já mi kẹ́sì bè lọ́wọ́ àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn. Ìwé rèé o. Láàrin ọdún 1930 ni wọ́n bẹ̀rẹ̀ ìwé kíkọ o. Ó ti ń wọ 100 ọdún kan lọ báyìí. Bàbá mi lọ́kọ́ alẹ́ Akínyẹlé, ọba Isaac Akínyẹlé lọ́kọ́. Mo wá lọ ogun tí wọ́n kọ́kọ́ lọ. Ìwọ balógun wa tí ẹ lọ dánra wò gẹ́gẹ́ bí balógun. Ìlóbù ó wà lábẹ́ Ògbómọ̀ṣọ́ ńgbà náà àti gbogbo àwọn fọ́n, torí nígbà tí kinní ti bẹ̀rẹ̀ ẹ bàbá tó lè jẹ́ Àkànní Alébíoṣù tí Ẹdẹ ti juwọ́lẹ̀ fún èmi ní Ìwó, gbogbo wọn wọ́n ti wà lábẹ́ rẹ̀. Olúyọ̀lé ti wá di Basọ̀run. Ìlànà sì ń bẹ bá a ṣe pín ẹkùn. Ẹkùn mẹ́rin la pínlẹ̀ Yorùbá sí: ẹkùn ọ̀tún, ẹkùn òsì, Èèpo àti Ìbọ̀lọ̀. Wọ́n dẹ̀ ti pín gbogbo ọbẹ̀ tó wà lábẹ́ Ògbómọ̀ṣọ́, abẹ́ Olúyọ̀lé ẹ̀kọ́ wà ló fi wá ní kí Balógun ọ lọ. Ilé Èpò wá tẹ̀lé wọn. Ìgbà táwọn ti wá gbọ́ pé àbáyé jà sí ká wà lábẹ́ yín ni, Ìlóbù wọn fi ṣe camp. Wọ́n ń kó gbogbo òsákọ́lẹ̀ wa. Orúkọ ilé Èpò sì hàn, torí pé nígbà wọn ń lọ, babaláwo kan òun wà ní Ìwó, lọ́wọ́ á gbọ́ pé ilé Èpò gba Ìwó kọjá, ló bá bẹ̀rẹ̀ sí ní dáfá lódì. Ẹ máa gbọ́ o, eléèpo nǹkan kan o, Ọ̀rúnmìlà ló gbógun dókè odò yìí, yìí sì ṣe wá kú nílẹ̀ yìí tọmọtọmọ. Ọmọ rẹ̀ tí wàá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó wá hàn pé bàbá sẹ́rù náà ní bàbá bàbá tí bàbá mi fi ń dá ifá lódì lódì pé eléèpo nǹkan kan o, Ọ̀rúnmìlà ló gbógun dókè odò yìí, èyí ti ṣe wá kú nílẹ̀ yìí tọmọtọmọ. Òkè odò náà ní òkè odò ọba tí wọ́n wà. Ọmọ bá pe bàbá mi, òdìlẹ̀ ń dáfà yìí, ọkàn tó lọ mọ́ nǹkan lórí ni gbà bí mo ṣe ń fẹnu kí n tó máa dáyà rẹ̀. Àṣìṣe kejì àkọ́kọ́ tó fẹ́ sọ ni pé Ọ̀rúnmìlà nǹkan kan o, eléèpo ló gbógungun dókè odò yìí ti ṣe wá kú nílẹ̀ tọmọtọmọ. Gẹ́gẹ́ pé òun lọ gbajúmọ̀. Eléèpo náà wá ń dájọ́, ń kí wọn onígbà ẹ̀kọ́ báyìí ẹsẹ̀ báyìí. Ibẹ̀ wọ́n ti wá dìde tẹ̀m̀bẹ̀lẹ̀kún sílé èpo, wọ́n wá dé Ìbàdàn padà. Olúyọ̀lé dẹ̀ ń gbọ́, torógun tí wọ́n lógun Olúyọ̀lé oníbàṣọ̀run, ṣùgbọ́n àwọn ọmọ ogun Olúyọ̀lé náà bá wọn lọ, ṣùgbọ́n eléèpo bá wọn lọ. Meanwhile, eléèpo òjòyè Chief Ilésanmí làwọn jẹ. Èmi ọ̀pẹ bíi tí Ilésanmí ti ń dùn joyè o, Ilésanmí kankan òdùn tó yé o. Wọ́n bá foyè ilé bàbá rẹ̀ lẹ́tọ́ ìjòyè ilé ọdún ìgbà tẹ́ ẹ bá lé tápá ayé ọ̀bá kalẹ̀ mọ́ sọ pé Ilésanmí dùn joyè, ó ṣe dùn tẹ́lẹ̀. Ilésanmí ò dùn tó yè, ìtìjú ní jẹ́ Ilésanmí dùn joyè, àfi tó ń tọ̀ bá kú tẹ́ ń pè tẹ̀m̀bẹ̀lẹ̀kún tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ọ̀tẹ̀ ńlá ni. Wọ́n wá dé Ìbàdàn, wọ́n láwọn kọ eléèpo pé wọ́n foyè lọ́kò jẹ́. Ọ̀dẹ́rìn lọ́tọ́ wá joyè lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní ta lẹ́nu pé àwọn ọ̀kọ́ má bá wọn lo ogun mọ́. Ok, Olúyọ̀lé ní ṣe bó ṣe rí nu. Bẹ́ẹ̀ ni bàbá Olúyọ̀lé bá wọn parí ẹ̀. Ọ̀ya, wọ́n ti parí ìjà. Ìwọ eléèpo wàá dọ̀bálẹ̀ kọ́ ọbẹ̀ balógun pé kọ́ má bínú. Ilẹ̀ yìí tẹ́ ẹ̀ mọ̀ tán, ẹ ti dáwọn ará.
Mọ̀ pé second in command ìní Ọ̀dẹ́rìnlọ wàá bẹ olóyè àgbà bàbá wa Ọ̀dẹ́rìnlọ pé kí wọ́n má bínú. Ṣẹ́ẹ̀sì mọ̀ yí pé bíbẹ olóyè lílẹ̀ Ìbàdàn, bólóyè bá ṣe sínú ara wọn sí ni wọ́n ṣe máa ń dọ̀bálẹ̀ fúnra wọn. Eléèpo bá ní òun ó dọ̀bálẹ̀ fún Ọ̀dẹ́rìnlọ. Ọ̀dẹ́rìnlọ ní èsẹ̀gbẹ́ rẹ mo tó bí lọ́mọ lẹ́yìn Olúyọ̀lé kọ̀sẹ́ tó lè gbàdọ̀bálẹ̀ mi ni. Ẹ mọ̀ pé ẹ̀ẹ́sẹ̀gbẹ́ rẹ̀ ni wọ́n fi oyè àgbà lọ̀ yín tẹ́lẹ̀ẹ́jẹ́. Délé Solú ń lé ààrẹ àgòrò. Bàbá, kí ló burú ń bẹ̀? Ẹ kàn bọ́ ta, ẹ nà dọ̀bálẹ̀, ẹ nà wọ́wájú, ẹ kásẹ̀ sẹ́yìn, ẹ dọ̀ kíákíákíá bàbá, ká parí gbogbo ẹ̀. Eléèpo lòun ò lè dọ̀bálẹ̀. Bí wọ́n ṣe wá kọ eléèpo ní akọ nínú pé kì í ṣàkẹgbẹ́ àwọn ọmọ, pé kò kújọyè tẹ́lẹ̀, kí ló fẹ́ máa wá láàrin àwọn olóyè ìlú? Ìgbàlójú Ilésanmí wá ṣẹ̀ṣẹ̀ wá là yí pé àìjòyè òun ló fòun ṣẹ̀sín báyìí. So ti rí báwọn, ìwọ náà ẹ̀tọ́ lé bàbá rẹ mọ́ béèrè rẹ̀, múra sí i, pálé bàbá rẹ tì, ó kó bàbá rẹ pátì pátì. Àwa àlejò ní àmọ́ pàṣẹ fún yín lọ́jọ́ iwájú. Ìwọ dẹ̀dẹ̀ wù rẹ̀ orí àwọn wá wà wọ 1840 tógun Òṣogbo wáyé. Àwọn Fúlàní rí i pé wọ́n ti gbé kápítà kúrò ní Ọ̀yọ́ ọ̀rọ̀ yín Ọ̀yọ́lé, wọ́n ti gbé wá sí àgọ́ ọ̀jà táìsọ́jọ́ Ọ̀yọ́ Àtìbà. Ọgbọ́n wo làwọn lè dá o? Ẹ jẹ́ káwọn lọ gbé another settlement sóṣogbo. Wọ́n rí Òṣogbo gẹ́gẹ́ bí ọkàn ilẹ̀ Yorùbá, àárín gbùngbùn ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ àwọn lọ pé láti bẹ́ẹ̀ gbogbo ibi táwọn bá fẹ́ nawọ́ ọjà wọn sí, torí àwọn ìran Ìjẹ̀ṣà wọn ò jẹ́ wọ́n kọjá lógun polẹ̀ lọ́jọ́ sí. Àṣẹ́kùbọ̀ rẹ̀ wọ́n fi wá pàpà wá gba gbogbo ilẹ̀ Ìgbómìnà àti ilẹ̀ Èkìtì kí Ìbàdàn tó wá gbà padà lọ́wọ́ wọn náà fi wá dìde. Wọ́n wá gbé ogun lọ sí Òṣogbo. Ogun yẹn lé, ogun le. Àwọn Òṣogbo àti ìlú agbègbè rẹ̀, àwọn ìlú pọ̀, àwọn Ìrágbìjí, Ọba Àgùn, Ìrè, Ìníṣà, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ ẹ wá sí Ẹdẹ, gbogbo àwọn ìlú yẹn náà ni wọ́n jọ dìde wọ Èjìgbò. Gbogbo wọn náà wọ́n jọ dìde tẹ́ jọ ń ṣe àtìlẹ́yìn fún Òṣogbo ńgbà náà, tẹ́ ń dá ọmọ ogun jọ. Nígbà agbára wọn ò ká, ọ̀nà méjì wọ́n ránṣẹ́ lọ. Wọ́n ránṣẹ́ lọ bá Aláàfin Àtìbà lọ́yọ̀ọ́, wọ́n sì ránṣẹ́ wá bá Ìbò Olúyọ̀lé nìbàdàn. Ìbò Olúyọ̀lé wá dìde lọ wá gbé Ọ̀dẹ́rìnlọ pé ọyá, ìwọ balógun mi, wá lọ, àtòkù rẹ àti ààyè rẹ mo fi ta Àtáọ̀jà lọ́rẹ, ṣùgbọ́n ò gbọ́dọ̀ bógun lọ, ogun kù tó ọjà ló sì wá lo ogun náà. Eléèpo ọ̀bá wọn lọ. Wọ́n wá dé ọ̀hún. Sẹ́rí ẹ̀gbọ́n mi tó kọ ìwé, sẹ́rí àwọn àlọ́ tẹ́ máa ń mú mọ̀wé ilé máa ń bí èmi inú ní bá ń kàrámọ̀. Ẹ̀rù ń ba ogun Ìbàdàn àti ogun Yorùbá tó wá. Ẹ mọdún tí Fúlàní tí hàn wá lè máa ń bọ̀. Mo gbọ́ tí bàbá mi náà Ifáyẹmí Ẹlẹ́bùìbọn náà kọ ìwé táwọn tẹ́ ń sọ̀rọ̀ náà, táwọn náà sọ pé odò Ọ̀ṣun ńlọ́wọ́ ṣe ìgbó fáwọn Fúlàní ní làwọn fi ṣẹ́gun wọn. Bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùìbọn àlọ́ lè yun odò Ọ̀ṣun wo ló ṣe ìgbó? Odò Ọ̀ṣun ṣe ègbó lẹ́ẹ̀sẹ̀ ránṣẹ́ síbàdàn. Ẹ má já mọ́ yọ. Ṣé gbogbo àwọn nǹkan kan bẹ tí ò lè wọlé nínú ìtàn, tí ò lè wọlé nínú ìtàn? Wọ́n máa ń na máyù lọ́wọ́, ó mà ti di méjì sókan. Ìní kí ni wàá ń ba Ìbàdàn lẹ́rù? Ẹ̀sìn Òṣogbo ni. Fún odidi ogún ọjọ́, ogúnjọ́, ìpàdé lórí ìpàdé ni wọ́n ń ṣe, ìpàdé lórí ìpàdé. Wọn ò lè bá àwọn Fúlàní jà. Wọ́n wà nínú odi nínú ìlú Òṣogbo, wọ́n dúró sí àti jáde lọ sójú ogun lọ bá àwọn Fúlàní, ẹ̀rù ń bà wọ́n. Sẹ́ẹ̀sì mọ̀ yí pé àwọn ọmọ ogun Olúyọ̀lé wọ́n bá wọn lọ. Tolúyọ̀lé bá lọ sógun, òní ó command bẹ́ẹ̀ kí kódà kó fi ọmọ bíbí inú rẹ̀ tẹ̀lé wọn lọ sógun, Balógun Ọdẹ́rìnlọ ní ó command, ní commander wọn, òní general. Wọ́n wá ránṣẹ́ lọ bá Ìbò Olúyọ̀lé lé pé Ọdẹ́rìnlọ ọmọ ilé já o, kò ní kí wàhálà ní kọ́ lọ ṣe sáà ní kọ́ lọ jókòó kọ́ máa jẹ kàbí kọ́ máa mú kọ́ lóṣogbo ni. Olúyọ̀lé ti mọ̀ pé láìsí eléèpo láàrin wọn, wọn ò lè jà. Kí ló fà á? Eléèpo àgbàlagbà ni, ó ní ìrírí púpọ̀, Ó dá ogun lọ, ó lè command ogun, ọmọ ètè ogun, èèyàn bíi Lákanlẹ̀ ni. Ẹni tí wọ́n lè fi eléèpo wé níbi ogun jíjà ní Lákanlẹ̀. Kèé bẹ̀rù, orúkọ rẹ̀ dẹ̀ ní ẹ̀rù lára débi wípé àwọn àgbàlagbà ní pé Olúyọ̀lé gan wà jealous, ó ń jowú rẹ̀. Olúyọ̀lé wá pé eléèpo wá, gba màálù kó fi bọ òrìṣà orí rẹ̀, wá lọ gba àkóso ogun. Ṣé ẹ mọ̀ yín pé wọ́n ti kọ́ ilé èpo ní tí Ìbàdàn fi ṣẹ́gun rèé o? Ṣe rí àwo Dr. Sikiru Ayinde Barrister tó bá dùn jù láyé, ẹ lọ gbọ́ Òkè Àgbà, kò ní side one and two. Barrister kan kọrin lọ ní torí ìgbà tọ́rọ̀ wọn àtàjàlá tọ́jọ́ bẹ̀rẹ̀, tájàlá bẹ̀rẹ̀ sí ní sponsor àwọn olórin míì, ṣe gbogbo ẹ̀, inú bí Barrister, ó jáde pé ẹ fẹ́ tẹ̀ra àwọ̀ mi rì ọkọ̀ orin Òkè Àgbà mogun yìí, ẹ mọ́ jẹ́ ń jábọ́. Ẹ rí i pé ibi tó parí side one sí náà ló gbé sí side two, ó kàn náà nígbà tó sóhun àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ pé ẹ̀ ará àtọ̀ hàn mí lè mọ̀mọ́ ẹ̀yẹ bí ni. Barrister tó jáde lásìkò tí inú bá ń bí èèyàn, tí ń bá ń bí èèyàn méjì lórí pé mi fẹ́ ṣe àṣeyọrí, ìwọ fẹ́ ṣe àṣeyọrí, ìlú a máa gbádùn. Kì í ṣe báwọn olóṣèlú tí wá ṣe ń ṣe ní ìsìn o. Ilé ìpó tí wá ń lọ sí ogun láti lọ gbàkóso ogun. Tí ilé ìpó bá fi lè dóṣogbo, tó bá fi lè ṣẹ́gun àwọn Fúlàní lóṣogbo, ṣe mọ̀ yí pé wọ́n ti kọ́ àìjóyè rẹ̀ ní balógun tó sì joyè tó ṣe pé nílòbù ìgbé agbàmọ́jà ìlà ń pogun ìlòbù, ìgbé agbàmọ́jà ni balógun tó ṣe pé kò lè jagun. Ogun àkọ́kọ́ tí àkọ́kọ́ lọ iná fogún ọdún wọ́n fi ń pe ogún ọjọ́, wọ́n fi ń pilẹ̀ ẹrú wèrè yìí. Yọ tó bá fi lè ṣẹ́gun, yọ tó bá dé Ìbàdàn padà, a ó gba balógun lọ́wọ́ Ọ̀dẹ́rìnlọ, a ó fi fún eléèpo. Ọ̀dẹ́rìnlọ wà di balógun àná. Ṣe rí lójú ogun, a máa ní ẹ̀fẹ̀, ẹ̀fẹ̀ wà lójú ogun. Ojú ogun wọ́n ti máa ń ṣe ẹ̀fẹ̀ torí sẹ́rí ogun jíjà ńlẹ̀ Yorùbá ìjọ ń bọ̀ sí ẹ̀ àdíntà bá bẹ̀rẹ̀ àwọn documentary ẹ̀ ríran wò, wọ́n máa ń nẹ́jà tẹ́ tó máa ń ṣòwò lójú ogun. Iná sọ pé mo jẹjà, Ọlọ́run mẹ́jọ jọ jẹ mí. Àwọn máa ń nẹ́jà lójú ogun. Wọ́n bá ń bẹ̀rẹ̀ wọ́n wá wà nípàdé nìkan ní bó ni ó ṣe wá rí ńgbà bàbá wa dé, bàbá wa ń kí wa pé bàbá balógun àná, ẹ̀ ǹlẹ́ o, bàbá wa balógun àná. Ọ̀dẹ́ yìí lọ sọ wá, kí ló dé wo balógun àná? Ṣé ẹ̀ tí ì gbọ́ pé ilé èpo ti ń bọ̀? Àwọn ọmọ ibà ni wọ́n sọ fún àtọ́rọ́ àwọn ọmọ ogun Bolúyọ̀lé náà bá wọn lọ. Ọ̀dẹ́rìn lọ ti ń bọ̀ o, ilé èpo ti ń bọ̀. Tó bá sì fi lè wá gba àkóso, kíní dẹ̀ ti fi ọ̀pá ibà lé lọ́wọ́. Tó bá fi lè wá gba àkóso tó ṣe agun tó ṣẹ́gun, tẹ́ ẹ bá padà délé, sẹ́rù pẹ́yìn lẹ́jẹ̀ balógun mọ́? Ọ̀dẹ́rìn lọ́wọ́ ẹgbà míì, kí ló wá, kí la fẹ́ ṣe báyìí? A gbọ́dọ̀ ti jagun ìkásẹ̀ ogun ìkó tó dé ni o. A gbọ́dọ̀ jagun ìkásẹ̀gùn. Bẹ́ẹ̀ ni. Kí ni ibẹ̀ wọ́n ṣe àwọn pé ẹ kí ni tí ń ṣẹlẹ̀ gan-an tá a fi lè jà? Bá a ṣe kojú ẹ̀sìn Ìlọrin, ẹ̀sìn Ìlọrin kó wá tó pọ̀ rẹpẹtẹ. Ilẹ̀ pápá sì nílẹ̀ Òṣogbo, ilẹ̀ Ìjẹ̀ṣà ní Òṣogbo bẹ̀ tápá bí ibẹ̀ yẹn náà ní pápá wà. Ìgbà tẹ́ fẹ́ lọ gba kápítà Iléṣà, inú igbó òkè ni ilẹ̀ pápá ni tó sì tẹ́ pẹrẹsẹ lọ́ṣogbo. Sẹ́yìn òní ẹjẹ́ ẹjà lóru, ẹ̀sìn ò lè ríran lóru. Tàbí tá a bá bẹ̀rẹ̀ ogun ní nǹkan bí ọwọ́ aago 3 ọ̀sán, tá a bá fi máa jàwọ́ bí aago 6, ẹ̀sìn wọn ò ní ríran. Ó dáa, wọ́n tún ṣèpàdé. Tá a bá wá jà lóru, bó la ṣe ní máa ṣera wa pa? Ẹjẹ́ á lọ ẹnà ogun, military code. Èló lowó odò? Á pé kọ́ọ̀kan àbí kọ́ọ̀ méjì ńlá fi odò Ọ̀ṣun, ọkọ̀ ńbẹ́ńbẹ́ tí máa ń gbàwọn èèyàn kọjá. Á pé kọ̀ọ̀kan ní tẹ́lẹ̀, ká ní èló lowó odò? Ẹ̀ ń bá ní kọ̀ọ̀kan, á jẹ́ pé kò sí lára ogun. Ẹ̀ ń bá ti ní kọ́ọ̀ mẹ́ta, ara wa nu. Wọ́n wá fi ẹnu ogun ìkárí gbogbo àgọ́gun, àti tìbàdàn ni o, àti gbogbo Òṣogbo ni o, Ìrágbìjí ni o, Ìkìrun ni o, Ọba Àgùn ni o, Àdà ni o, gbogbo àwọn ìlú yìí tẹ́ ń wá. Ṣùgbọ́n gbọ̀dẹ́rìn lọ ti dé gẹ́gẹ́ bí ipò ní ibò Olúyọ̀lé rán wá ló fi gba àṣẹ ogun. Kì í ṣe gbó nìkan ló dájà, kì í ṣe pé Ìbàdàn nìkan ló kọ́ dájà. Ṣòṣogbo náà ń wòran tẹ́lẹ̀ ni, wọ́n ń wòran, Òṣogbo ń wòran, ẹni tó lógun ń wòran àbí.
Àbí sáyẹn mọ̀ pé ìran àwọn Àtáọ̀jà jagunjagun làwọn náà. Ìní wọ́n fi wá òru ni wọ́n fi wá ẹja adu ẹja dàrú. Tá a bá láà lè dúró ti àwọn Ìlọrin, tá a lè dúró tí wọ́n kọ́, wọ́n tó fi wá dàrú. Ìní òru wọn wá pàpà wá ja ogun, wọ́n fi wá ṣẹ́gun wọn. Ogun òru gbàmílà ni, kìí ṣe páwa àti Ìlọrin jọ fèsì ara wa báyìí tí la fi ṣẹ́gun wọn àti jẹ́ kí wọ́n ó ti fọkàn balẹ̀. Ẹ ọgbọ́n burúkú bẹ́lú ẹ̀yẹ Ìbàdàn láìpo. Kí ni wọ́n tó wá ṣe tó fi wá pa àwọn ará Ìlọrin kú? Níbo di bíi aago 7 sí 8 táwọn ń kírun mọ́ gíríbì àti sáìlọ́ lágọ̀ọ́gọ́ Ìlọrin làwọn ṣe àwa ó sọ̀rọ̀ ilé wa o, àwa ó sọ̀rọ̀ ilé wa o. Òrò tí mo ṣe, ẹ ti rántí ìgbà tí ìbò gómìnà Èkó bá a ṣe sọ̀rọ̀, àwọn ará Èkó ẹ sanwó fún wa, ọ̀dọ̀ wa lẹ ti kọ́, àwa la kọ́kọ́ sọ̀rọ̀, àwa la kọ́kọ́ sọ̀rọ̀. Àwọn Ìlọrin kẹ́ àwọn káfírí wọ́n tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn wòye ọ̀la, àwa ó kó ẹ̀yin, ẹ̀yin ò ní sọ̀rọ̀ mọ́. Torí nínú àwọn àlọ́jẹ́ tí ẹ pa kíní èrè tí wọ́n yà táwọn kàn fi ẹyẹ ṣe iyì fún ọdẹ, wọn bá ní ọlẹ́yẹ kan tí mọ̀ ń sá, wọ́n lọ́pàá wọ ọdẹ́rìn lọ, àwọn kinní kan bẹ́ẹ̀ tí wọ́n bá jáde, àwọn èèyàn wọ́n kàn máa jà lọ. So àwọn ọlọ́pàá lọ́wọ́ ni òtúlẹ̀ kí wọ́n jà fún 20 days àkọ́kọ́. Ẹ má máa pa àlọ́ mọ́. Ọ̀pá wo ẹyẹ wo ní ránṣẹ́? Aṣọ jẹ́ ọ̀rọ̀ ni. Ọ̀pá wo ní ránṣẹ́ lójú ìbọn, lójú ọfà àwọn Fúlàní? Ogun òru gbàmílà lájà o, èmi ò jẹ́wọ́ o. Ogun òru gbàmílà ńlájà, wọ́n wá ṣẹ́gun àwọn Fúlàní. Àwọn balógun wọn wọ́n pa lóòyẹ, wọ́n mú ológun Jimba, iná sì mú ọmọ balógun Aláwùsá. Wọ́n mú balógun Ajíkòbí lóòyẹ̀, wọ́n mú olóyè Ọlátẹ́jú lóòyẹ̀. Ọmọ emir tí wọ́n mú, ọmọ Aláwùsá ni o. Ọmọ ológun Jimba tó jó lórí ogun emir, wọ́n dá wọn padà, wọ́n tẹ̀ tó gbà wọ́n yẹn gẹ̀ẹ́sì ni. Ṣùgbọ́n olóyè Ọlátẹ́jú wa àti balógun Ajíkòbí, wọ́n kó wọn débàdàn. Olúyọ̀lé pa Ọlátẹ́jú torí òun àti Ajíkòbí wọ́n mọ̀ lórí nínú ikú Aláàfin Olúewu. Wọ́n fi kínní Ajíkòbí sọwọ́ sí Ọ̀yọ́ lọ́dọ̀ Aláàfin Àtìbà. Gbogbo àwọn tí wọ́n ń ṣe ìgbáradì fógun wọn, ẹ̀rọ bọn lù ú, wọ́n pa òun. Eléèpo wá gbọ́ lọ́wọ́ á lọ sí Ọ̀tẹ̀fọ̀n, ó kó Ọ̀tẹ̀fọ̀n sọ̀tẹ̀fọ̀n lọ́lọ́ ní Ọ̀tẹ̀fọ̀n náà lọ́lọ́, ó kó Ọ̀tẹ̀fọ̀n, ó padà dó ní ìkógun bọ̀. Nígbà wá ibẹ̀ ni wọ́n ti wá ránṣẹ́ sí pé bàbá Olúyọ̀lé a gbọ́dọ̀ bá nílé o, tó ló ní pé a lè jájà lẹ́yìn òun àti ti ṣẹ́gun. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ rivalry lẹ́yìn o, ó ṣeé ṣe táwọn bá bá kólúyọ̀lé ó tún dàrò yìí pé sógun wa lẹ jà àwọn ogun òru gbàmílà alẹ́ ẹ̀ lè jà náà ni. Ṣèbí eléèpo ló kó Ọ̀tẹ̀fọ̀n lọ́sàn-án yìí, iná fi wá fi tẹ̀m̀bẹ̀lẹ̀kun lé kú ò kó tó wá lọ sí Ìpẹ̀rù Rẹ́mọ. Nígbà táwọn àbúrò rẹ̀ Àtìpọ̀ àti Epo Òjòrùn Ọ̀pagi táwọn náà dìtẹ̀ mọ́ Olúyọ̀lé, tí wọ́n lọ sí, kí lorúkọ ìlú yìí, wọ́n lọ sí Ìjàyè lọ́dọ̀ Kúrúnmí, kí Àtìpó tó wá gba ìlú gùn lọ mú ẹ̀ ilé èpo sílé bí òkú, ibẹ̀ ló ti pàdé ikú rẹ̀. Kí Kúrúnmí ó tó wá pa àbúrò rẹ̀ Àtìpó àti Èpo Òjòrùn Ọ̀pagi, káwọn náà tó pàdé ikú wọn bẹ̀. Ọ̀nà àbọ̀ míì gédéǹgbé lèyìn. Olúyọ̀lé nù ló rán wọn lógun, òun sì ní bàbá wọ́n sọnù ìwé náà yìí pé Olúyọ̀lé èèyàn líle ni, ẹni tó burú ni. Bẹ́ẹ̀ ni Báṣọ̀run wọ́n máa burú, ọwọ́ rírọ̀ ò ṣeé mú, kò ṣeé mú, kò ṣeé mú àwọn ológun. Ìwà àwọn ológun náà nu general máa ń le ni. Gbogbo àwọn olóyè náà, àwọn tó já àwọn àgbánú wọn náà, wọ́n jọ wá pé bíríkótó pé bíríkótó, wọ́n lọ sílé Ifẹ̀ lọ bẹ olóògùn lọ́wọ́ ẹ̀ kó wá sa ògùn lúbọ Olúyọ̀lé kó fi lè kú. Ibo Olúyọ̀lé mọ̀ ó fẹ́ pa ológun, ó sá jáde, ọbọ̀lé rẹ̀ ó fi ré. Olúyọ̀lé rán wọn lógun gẹ́gẹ́ bí olórí ìlú wa lọ ń bẹ gbogbo léwò. Ẹ̀ ǹlẹ́ o, àwọn bàbá yín kọ́ bí wọ́n tó ti yánlẹ̀ fún ni o.
Ẹṣin tó gùn ló dá Olú. Ìgbà táwọn ọdẹ òdì ni wọ́n dé bá ní tá à ń pè lámòdì ní àárẹ̀ tí ò ní gbọ́ tó ṣe pé ọlọ́jọ́ ni yóò já síkú ni t'Olúyọ̀lé fi wá kú. Wọ́n sọ ń bẹ̀ lóòótọ́ pé nígbà táwọn kinní fẹ́ lọ mọ́ bolé rẹ̀, kí lọ́dẹ̀ fa ni wípé àwọn ayinba àtàwọn ìlàrí Olúyọ̀lé torí bá sọ̀nù ó ní ìlàrí bóbìnrin bá kọjá níwájú ilé Olúyọ̀lé, wọ́n fà wọlé, ó ti da ayinba ni ó ti da ayọ àyà ìbò Olúyọ̀lé nù. Àwọn èèyàn fẹ́ lọ kó àwọn èèyàn wọn tí ń bẹ́ ń bẹ̀, wọ́n sì fẹ́ jẹ ilé ìrànrún pé ìwà rẹ̀ ti le jù. Lóòótọ́ ni Ọ̀dẹ́rìnlọ dáàbò bò, ṣùgbọ́n gbogbo wọn wọ́n lọ́wọ́ nínú ikú rẹ̀. Ọ̀dẹ́rìnlọ lọ́wọ́ ayẹ kó jẹ baálẹ̀ tẹ̀lé Olúyọ̀lé báwọn. Ọ̀dẹ́rìnlọ wá lóun ó lo ogun wípé ẹ̀mọ̀ nígbà tí Olúyọ̀lé ń bẹ́ ń bẹ̀, tí wọ́n bá togun dé, lion share ní Olúyọ̀lé ó mú gbogbo tí gbogbo wọn bá kó dé látogun, wọn ó dá sí méjì ọgbọọgba. Olúyọ̀lé ó kó dá kan, ìdá kan tó kù gbogbo wọn ó pín mára wọn lọ́wọ́. Gbogbo àwọn ológun, àwọn olóyè, gbogbo wọn ọmọ bí wọ́n ṣe pín. Ó wá wò pé tó máa fi lè jẹ baálẹ̀, òun ò ní lo ogun mọ́, gẹ́gẹ́ bí ìpàdé tí wọ́n ti ṣe ní ọdún 1838 ló fi wá lóun ó lo ogun. Ogun tó lọ náà, àwọn tí wọ́n jọ dìtẹ̀, tí wọ́n jọ rẹ́yìn ìbò Olúyọ̀lé, àwọn náà wọ́n fóun náà májèlé jẹ. Àmódìlò náà gbédé, ó délé tán, ó kú, kò jẹ́ baálẹ̀. Ọ̀dẹ́rìnlọ jẹ́ baálẹ̀, orí balógun ẹ̀ náà ló kú sí. Ẹ rí i pé gbà wọ́n ní balógun Ọ̀dẹ́rìnlọ náà wọ́n pe táìtù wéhùn làwa fi ń sọ fáwọn tó sọ pé bàbá wa Ládọjà ní Olúbàdàn 44. Mo ti sọ fún several time, àwọn márùn-ún tẹ̀ ń kà á mọ ẹsẹ̀sẹ̀ ń kà á ni, kò sí nínú ìwé ìtàn Ìbàdàn, kò sí nínú àkọọ́lẹ̀ history kan tó jójúlówó. Mi ò mọ ibi tẹ́ ti ń rí kàkúkà. Very good, Man U ti recognize fẹ́rẹ́ tí máa fi mí pa ọ̀ bíi Man U ti dá padà, ó ti di 2-2 2-2 náà ni mo mọ̀. Ẹwà wọ́n wà á nà wá ní àwa ni di Man U. Olúyọ̀lé nù. Ṣé wàá rí bí àwọn ìdílé Ọdẹ́rìnlọ ṣe kọ tiwọn yìí náà nínú ìwé Ibà Olúyọ̀lé táwọn ìdílé Ibà Olúyọ̀lé náà kọ, báwọn náà ṣe parọ́ náà nù wípé ọdún Lákanlẹ̀, wípé oníṣòwò nǹkan ogun ni, pé kìí ṣe jagunjagun. Ẹ̀tọ́ sí ní ọ bàbá yín tó ṣe pé Lákanlẹ̀ ní ọ̀tún, Olúyọ̀lé ní òsì. So èyí tó tún súnmọ́ra wọn nu o, bí a ṣe máa ń rí ìkọkúkọ nínú ìtàn nu la fi sọ fún wa pé tá a bá rí ìtàn àbá rí ìwé ìtàn kan, ẹ jẹ́ á farabalẹ̀, ká dẹ̀ tọpinpin, ká béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n. Nígbà tí ò sófin, òǹkàlùkọ́ kàn gbé tàn jáde ni. Wọ́n wá sọ ń bẹ̀ nínú ẹni pé nígbà tí Ìbàdàn níṣòro, Ọ̀dẹ́rìnlọ wá mú àwọn ọmọ rẹ̀ mẹ́fà ni wọ́n fi wá ṣètùtù, wọ́n wá po ẹ̀jẹ̀ wọn pọ̀ méèkuru, wọ́n wá fọ́n sí igun 16 tọ́wọ́ Ìbàdàn. Àlọ́ lè yùn. Ìtàn tẹ́ ẹ fẹ́ sọ ẹ̀ mọ́. Ìtàn Ìbàdàn àkọ́kọ́ wọ Ìbàdàn kejì ni. Tẹ́ máa sọ fún yín pé ọ̀sẹ̀ méjì la fi tẹ Ìbàdàn. Ìbàdàn ilé ẹ̀kọ́ wọn sọ kò sí tọkàn Ìbàdàn dé pẹ̀lú ọ̀sẹ̀ méjì. Ìbàdàn kejì ni lẹ́yìn ìgbà tí Ìbàdàn àkọ́kọ́ tú. Tẹ́ bá lọ wo bá a ṣe ń kí ọ̀sẹ̀ méjì lẹ́yìn lẹ́yìn ni tí wọ́n kì wọ Ìbàdàn. Ẹ lọ sí gbogbo àwọn ilẹ̀ Èkìtì, ẹ lọ sí gbogbo àwọn ilẹ̀ Ìjẹ̀ṣà, ẹ lọ sí Òtúfẹ̀, ẹ lọ sí Oǹdó, ẹ lọ Ọ̀wọ̀. Ọ̀sẹ̀ méjì tí wọ́n fi kí Ìbàdàn ò ní sí mbẹ̀. Ọ̀sẹ̀ méjì tí wọ́n fi kí Ìbàdàn, apá ọ̀dọ̀ tí wàá ń bì lẹ́ẹ̀tì rí i. Ni mo sọ pé Ifá agbègbè ń bẹ. Ṣé ìgbà tí wọ́n dá Ìbàdàn lẹ̀ ìní Ifá ti wà? Ẹ wo ọdún tí Ifá tí ojú odò àwọn odù Ifá, ẹsẹ̀ Ifá ti ń bẹ ká tó wá sọ̀gbà Ìbàdàn. Nínú Ifá tí wọ́n dá, irú tó ti ṣẹlẹ̀ láyé Olúbàdàn ìgbà yẹn ni wọ́n wá kìbọ̀ ìlọ̀sẹ̀ méjì tìbàdàn. Ìbàdàn kejì sì lẹ́yìn, kìí ṣe Ìbàdàn ti wáì àbí? So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pọ̀sẹ̀ méjì wọ́n fi tẹ Ìbàdàn, ṣé Ìbàdàn tàwọ́ tán ni àbí tó níyan gímbì? Àdèmọ̀ gbé tí ọ̀jọ́ra wọn fúnra wọn nígbà tí òsèǹ tí ó challenge wọn, kálukọ́ kàn máa sọ̀tàn, ká máa sọ tá a rí tá a ní ṣèwádìí. Nígbà bá wá sọ fún aláìsẹ̀ wá sọ orí wa kalẹ̀ pé wọ́n kí lọ́kà àwọn jagunjagun pẹ̀lú wọn ẹsẹ̀ ń bi fálẹ́rè kí wọ́n àwọn fẹ́ tẹ̀ Ìbàdàn, sáwọn ẹgbẹ́ sọ pé àwọn fẹ́ dúró ń Ìbàdàn ni. Ìtí bàbá yìí sọ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ló sọ pé lu yìí ọ̀jẹ̀ lù mo ò ní lọ́kẹ̀pá àwọn ò fi bí ìṣẹ̀lẹ̀.
Débi pé wọ́n ẹsẹ̀ wá ní ọyẹ iwájú dáfá, ifá kan láàfin tẹ̀bàdàn. Ìbàdàn kejì náà sì ni ó ti tòrò kí babaláwo tó dáfá fún wọn pé nǹkan báyìí, ẹ bá fẹ́ kí ìlú ò rí báyìí, ẹ bá fẹ́ kí ìlú ò rí báyìí, nǹkan báyìí lẹ́sẹ̀. Ẹ lọ wọnú tọ̀sẹ̀ méjì Ìbàdàn. Tẹ bá dénú odù ọ̀sẹ̀ fọ́ ọ̀sẹ̀ méjì, ẹ ní gbọ́ míì tó jẹ mọ́ Ìbàdàn níbẹ̀. Ọ̀tọ̀ làwọn tàtẹ́ gbọ́n bẹ̀. So Ọ̀dẹ́rìnlọ o, kí ni tiẹ̀ tí ó fi wá fọmọ rẹ̀ mẹ́fà lẹ̀ o? Wọ́n wá ní wọ́n wá fọn yípo gbogbo igun 16 tọwọ́ Ìbàdàn. Kì í ṣe Ìbàdàn ilé ló ní igun 16, Ìbàdàn ti Lágelú ní ilé nígun 16. Ìbàdàn ilé ìkọ́ bàbá yìí sọ ń bẹ̀, ó sì mẹ́rìí wá. Ó ní táwọn àgbà sọ ni pé Ìbàdàn ìgbà náà, àgbẹ̀dẹ 70, 70 go blacksmith, àbí kí lẹ máa ń pe àgbẹ̀dẹ ìní ó wà nìbàdàn. Ìbàdàn ilé táwọn rí o, àwọn ò rí tó tó bẹ́ẹ̀ o. Kò sì ní igun 16. Ìbàdàn ti jọ̀hún ni. Débi pé wọ́n wà fún èkuru ibi táwọn èèrà bá ti wá gbé dé ni ló jẹ́ kí Ìbàdàn fẹ́ ibi dé ìrẹ̀ gbé kí ní ìrẹ̀ ń gbé dé. Gbogbo òtán bí Ìbàdàn ṣe gbalẹ̀ débi tí wọ́n gbà ní bẹ lórí. Kì í ṣe pé màá ẹsẹ̀ mọ́ sínú ìwé tí n bá sọ́tẹ̀, màá ẹsẹ̀ sọ pé ẹ lọ wò ó ń bí báyìí, ẹ lọ wò ó ń bí báyìí, ẹ lọ wò ó ń bí báyìí láwọn ìtàn. Kì í ṣe pé màá ẹsẹ̀ máa sí yọ nínú ìwé. Ìtàn làwọ̀ sọ, àwọn ò ní pààlọ́. Bákan náà, bá a ṣe ń kéde fún wa, àjọ̀dún ọdún 15 ìtàn Yorùbá, December 28 la ṣe pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. December 28 la fẹ́ ṣe. Yóò lẹ́rìnkẹ́ hall ńlá tó tóbi jù ńbàdàn la fẹ́ lò. Ọwọ́ àdọ́wọ́ ogun akáwa náà dá sí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ti dá sí gan-an. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní gbélẹ̀ gbẹ̀mù gbẹ̀mù gbẹ̀mù, ṣùgbọ́n ibi tá à ń lọ jìnnà, ibi tá a fẹ́ pe gba àwọn ọlọ́ba tọ́bọ orin Òṣùpá ń bọ̀, àwọn èèkàn láwùjọ ń bọ̀. Ìní GTB Bank náà là ń lò, Lájí Abbas ni. Àwọn tó bá fẹ́ dá sí, GTB Bank, Lájí Abbas ni. Account number náà ní 0725943605. Lẹ́ẹ̀kan sí, GTB Bank, 0725943605. Lájí Abbas náà lẹ́ẹ̀bà lórí rẹ̀. Ẹ bá wa dá sí, ojúṣe gbogbo wa ni. Ìtàn Yorùbá ò ní tójú mi parẹ́, kò ní tójú ẹ̀yin náà parẹ́. Tẹ bá ṣàtìrí tẹ bá ti ń pààlọ́ àbí nǹkan kan, ẹ pè wá, á ṣàlàyé bẹ́lẹ̀ ṣe rí nì. Kéèyàn máa sọ yí pé Ọ̀dẹ́rìnlọ dé Ìbàdàn ṣáájú ìbò Olúyọ̀lé, àrífín ńlá, àrífín ńlá ni nínú ìtàn. Àrífín ńlá ni nínú ìtàn. Àrífín ńlá, àrífín ńlá ni nínú ìtàn. So kájọ, ẹ bá ti ń ra àwọn ìwé, ẹjá máa wo ìwé tá a máa wò, ká sì máa wo àwọn wo ni ló gbé ìwé ìyẹ̀wò kó tó di ìtẹ́wọ́gbà, kó tó di ìtẹ́wọ́gbà. Lágbára Ọlọ́run, a ṣe àjọ̀dún ọdún 15 ní December 28 bá a ṣe sọ. Gbogbo fún gbogbo ọmọ Yorùbá ni aláwọ̀ ó jí ìtàn padà. Gbogbo ẹ̀ tó wá jẹ́ olólùfẹ́, ẹ̀ ń wò mí lórí TikTok ní o, Facebook ní o, ẹ̀ tún wò mí lórí YouTube ní o. Ojúṣe gbogbo wa ni láti dá sí, ẹja kópa ń bẹ̀. Toríjọ́ náà, á pe àwọn pòfẹ́sọ̀ wá, gbogbo àwọn ìdílé jagunjagun káàkiri ilẹ̀ Yorùbá, àwọn oníṣẹ́ ọwọ́, àwọn oníṣẹ́ ọnà káàkiri ilẹ̀ Yorùbá la pè, torí pé ó tó bẹ́ẹ̀, ó yẹ ká yọ̀, torí pé tọmọdé tàgbà ló ti ń sọ̀tàn ní ìsìn. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi Sokoti Ẹlẹ́wù Pàápín, mo rò pé ń lọ sílé Èkìtì. Èyí náà rí àwọn àgbà òpìtàn tí wọ́n lọ bá ń bẹ̀, ẹ̀gbọ́n táwọn náà tún sọ nípa ìtàn Yorùbá, àwọn náà tó jẹ́rìí ni. Bí wọ́n ṣe ń gbé fún mi, èmi náà ń gbé fún yín, mo sì ń gbé fọ́lọ́run. Ẹ gbé fún àbẹ́ ẹ gbé fún, ẹ jẹ́ ń gbọ́. Torí náà, December 28 láṣẹ àjọ̀dún ọdún 15, kó jìnnà mọ́ o. Àwa tá a bá fẹ́ dá sí i, account number náà ní GTB, 0725943605. Lẹ́ẹ̀kan sí, GTB Bank, 0725943605. Lájí Àbáàsì náà lẹ́ẹ̀bà ń bẹ̀. December 28 ní kò sí ní tó kéré, jáwa náà ò dá sí i, ká jọ ṣe bá a ṣe ṣe tọdún tó lọ. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin wa, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin wa. Títí ìgbà tá a tún pàdé, èmi á máa wí pé ejò kan ò ní rọrùn rèpè láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas Ọlọ́run.
Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ pápá ìwọ lọ asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o.